Àdánwò ìfẹ́ agbọ́kànwẹ́ ẹni, ọ̀rọ̀ ìfẹ́ tó bá gbókun ẹni o, kò sóhun tẹ́ni ò ní lè ṣe. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lọ́rọ̀ ìfẹ́. Ìfẹ́ àmọ́ fẹ́ lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lẹ́ o wá ìfẹ́. Ìfẹ́ a máa kún yòmòyòmò bí òòrùn táwọn ẹ̀gbá lákè ìfẹ́ òun wá. Tútù mímímí tútù mẹ́lẹ́mẹ́lẹ́ lè fẹ́ bí ejò òwúrọ̀ òwúrọ̀.
Kí ló ń ṣe client yìí náà? Mo ṣe ń yí sọ́tún ló ń yí mi sósì. Ilé ò fẹ́ sanwó o.
Ọmọ, ọ̀rọ̀ àwọn pín kò fẹ́ yé mi gan mọ́. Ó dà pé àwọn pín ti ń gbọ̀n.
Gbọ́n kẹ̀, àwọn pípì yóò lè gbọ́n láéláé. Ẹ̀yin lẹ̀ work mathematics bí ẹ̀kẹ́ máa ṣe náà. Ẹ ṣáà mọ̀, mò ń gbowó, mo lè ṣì ń gbà. Òkú ìyá wọn ni, àwọn ló máa sin. Ẹ wá bá mi kí n fún yín format, wọ́n ní san kí ni.
Everybody, hands up! Hands up! Stop.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù.
What's all this now? Why this embarrassment?
Ẹ arrest gbogbo wọn, kẹ́ kó handcuff sí wọn lọ́wọ́ jọ.
Handcuff bìí ti báwo?
Tó bá act anything funny, máa fi bọ́ fọ́ rí ẹ. Now move it.
Now. Ẹ take care.
Dìde báyìí. Stand. Stand.
Take it easy. Ẹ ní sùúrù, ẹ̀yin guys ni. Ah, ah. Ẹ má wọ.
Ọmọ, àwọn eléyìí máa dájú o. Ah, àwọn eléyìí ò tiẹ̀ ní gbẹ̀gùnjẹ rárá. Ah, ọmọ, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí. Okay.
Ah, lè phonology. Hey, Oríyọmí leléyìí.
Mojíradé. Ní ìlò àlátẹ̀ nǹkan tí mo ti ń pè ọ́.
Grandma, ibi báyìí ni mo wà.
Mojíradé, ọ̀rọ̀ wọ pẹ̀lú fóònù rẹ̀ yìí, kò sígbà tí wọ́n ní gbà lọ́wọ́ rẹ̀. Torí mo ṣàkíyèsí pé látìgbà tí àbúrò bàbá rẹ̀ ti pààrọ̀ ẹ̀ fún ọ, o ò níṣẹ́ méjì mọ́ tó mú ṣe nílé lásìkò yìí, àbí fóònù yìí sá.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, èsì ìdánwò mi làwọn ọ̀rẹ́ mi pè mí kó ti jáde. Nígbà tí mo ṣe máa rush lọ sí school, mo wá ní kí n wò lórí fóònù mi.
Ó dáa, ìgbólé àṣẹ yìí dá o.
Ẹ fún mi bíi 12 more minutes, màá tó round up.
Kò burú, bẹ́ẹ̀ bá ṣe tán, ẹ sábà bọ́nu yàrá ibà tó.
Mo ti gbọ́.
Kẹ́ẹ̀sì fábọ́ta ìjẹun náà.
Grandma, mo ti gbọ́, ẹ má pẹ́ o.
Ó dá, wọn ò ní pẹ́.
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o, èmi nìkan ò lè dá dúró sínú ilé yìí o. Láwọn ti pọ̀ ju, abọ́ náà ni kí n máa fọ.
Hello, ẹ̀gbọ́n mi. Yà, mo ń gbọ́ yín sà. Ẹ̀gbọ́n mi, ó máa ń rí bẹ́ẹ̀. Ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ wo, Ká tó pẹ̀gàn kó tó doko àrójẹ, iṣẹ́ kékeré kọ́. Bẹ́ẹ̀ ni, àwọn tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́ gan-an wọ́n ń complain, ká má tí ì wá sọ ẹ̀yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Ọ̀ tó bá jẹ́ nípa títí Rasheedat ni, ẹ fi gbogbo ẹlẹ́sàn wọn lọ́hùn. Èmi náà sápá mi, gbogbo nǹkan tí mo bá ní láti ṣe tí gbogbo ẹ máa fi wà òkè, máa ṣe. Ah ah, ẹ̀gbọ́n mi, a kì í dúpẹ́ ara ẹni. Tí mi ò bá ṣe fún yín, ṣé ará àta ni mo fẹ́ ṣe fún ni? Bẹ́ẹ̀ ni, a ní kẹ́ fọkàn ara yín balẹ̀. Ó dàá, mo ti gbọ́. Ó dàá, mo gbọ́ ẹ̀gbọ́n mi. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lọ lóhùn àjẹkù tẹ̀yìn lọ́wọ́. Ó dàá sà. Kẹ́ take care o. Àlàáfíà ni gbogbo wa wà. Ó dàá. Ó dàbọ̀. Bye. Dá mi. I forget. Hello. Wá, kí ló ń ṣẹlẹ̀ gan? No, mi ò like ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti ta gbogbo ọjà tán.
Ìdìnnà siratal mustaqim. Ṣe rí àfinimọ̀nà lọ́ba Ọlọ́run, kí Ọlọ́run kó fi wá mọ̀nà lórí àlá náà.
Àmín.
Àlá tẹ́ láì ó fa kíkì gan-an. Bó ṣe fa gbólọ́tún bẹ́ẹ̀ ló fa gbùrù lósì, ó béwúro bẹ́ẹ̀ ló sì bá dùn. Àmọ́ ẹ fọkàn yín balẹ̀ lórí ẹ̀. Ṣé rí gbogbo nǹkan tó dáa láyé ó ń fàdúrà. Ohun tó sì kù díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́. Ní báyìí báyìí a máa bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ̀. Ó sì dá mi lójú pé Ọlọ́run kò ní tì wá lójú lórí ẹ̀.
Àmín.
Ọlá bismillahir rahmanir rahim. Inna fatahna laka fatihan mubin. Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara.
Ọkọ mi Mojírádé.
Ma.
Ah, inú mi mọ̀ dùn ún pọ̀ fún ìgbéga ńlá t'Olúwa bá ń gbé fún ọ yìí.
Àbí.
Olúwa mọ̀ ṣeun, ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́. Ah, ọkọ mi, bó o ti wá ń wọnú ayé lọ yìí, odò ayé mọ̀ ní gbé ọ lọ.
Àmín.
Ọkọ mi, gbogbo ohun tí mo mọ̀ bẹ́ẹ̀ sọ pátápátá, mo fi sọ́wọ́ àlàáfíà ni kò mọ̀ fi jẹun o. Sórí bó o ti ń lọ yìí, ohun tó ń bá lọ ni o gbájúmọ́ o. Dákun mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́, torí ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wá rẹ jẹ́. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. Oṣù tí rí pàfàràwé tá a mọ̀ wò yìí, ó ní máa fàwọ̀ èèyàn sínú ìyọnu. Tọ̀ ọkọ mi, àlàáfíà tó wá ń lọ báyìí, àlàáfíà náà ló padà wá bá mi tí ń sì jẹun.
Àmín. Grandma, ẹ ṣàmúrú ọmọ tẹ́ni. Àdúrà tẹkọ̀ máa gbà fún mi ni pé kán má gbé òkú mi wá bá yín lé.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Àmín, àmín, àmín.
Àti wípé Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí yín. Ẹ máa jẹun ọmọ.
Àmín ọkọ mi.
Ẹ ti fẹ́ jẹ́ kí n máa miss yín.
Wo ẹ kí n tiẹ̀ tó mọ míìsì rẹ, sálòrí lọ ṣoúnjẹ. Lọ ṣoúnjẹ ká jẹun. Bóyá fúnra mi ní wọn bọ́ sí kísìnì lẹ́yìn tó bá lọ
Ẹ jẹ́ jẹ́ ọmọ yín lára nù. Màá bá yín wọ́n ọmọ kékeré kan.
Ó sì ṣe iná sáré oúnjẹ, oúnjẹ.
Go.
Yeah.
Báwo ni Rashida?
Ah, àǹtí mi.
Pẹ̀lẹ́.
Yes.
Kú jókòó.
Yes, ma.
Wo, èmi àtẹ̀gbọ́n mi ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ school ẹ̀. Ṣùgbọ́n wọ́n láwọn ò ní much for now. Wọ́n náà ṣàmọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ travel ni.
Ẹ àǹtí mi, mo mọ̀, ẹ dẹ̀ bá mi persuade wọn. Wọ́n pé wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ni mo máa need àti get nǹkan kan, ṣe mọ̀, aṣọ, ìwé and every other thing.
Rashidat.
Ma.
Ó yẹ kó mọ ẹ̀gbọ́n mi náà pé tí wọ́n bá ní wọ́n máa ṣe. Wo, tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ school ẹ̀ ni, ìwọ fi yẹn dá mi. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni mo máa ṣe fún ẹ. Ṣó ti gbọ́? Nǹkan tí ìwọ kàn máa ṣe fún mi ni pé kó lọ fọkàn ara ẹ balẹ̀.
Ah, àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán wo yín. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi. Ẹ ṣé gan. Ẹ dẹ̀ mọ̀, èmi náà ò ní disappoint yín.
Ṣebí wọ ni. Rashida, I trust you.
Ẹ ṣé ma. Ẹ àǹtí mi, ọkọ yín ńkọ́?
Ah, ọkọ mi. Àjàlá làwọn yẹn. Ọkọ mi.
Gbé ń lé ṣá, kó jókòó lé.
Tí mo dẹ̀ ti ń long láti meet wọn, mo ti wò pé ah, màá meet wọn lílé tí mo fi wá yìí.
Wàá meet ta ni? Ṣé bí wọ́n lè lọ jókòó sí Kwara tó ní Kwara dùn jèkó lọ lẹ́nu ẹ̀? Ah ah, òun fi Èkó, òun fi wé Kwara. Ah ah.
Ah, mo ti gbọ́ yín, ibẹ̀ ní kẹwàá. Kwara dùn lóòótọ́, ṣùgbọ́n arúgbó yín náà là ń bá yín tọ́jú ní Kwara.
Ẹ gbà mí. Ẹ ìyẹn granite yẹ lárúgbó àbí?
Ẹ grandma tèmi, ṣèbí mọ́mì tì yín.
Ó tiẹ̀ ti da pẹ̀lẹ́ o, ọmọ arúgbó. Ó hàn lára ẹ̀.
Ẹ ṣe.
Jọ màámi, nǹkan ṣàlàfíà lọ wà?
Ẹ wo, àwọn ọ̀rọ̀ wọn náà mo fẹ́ sọ. Gbogbo ẹrù lọ dì fún mi. Bí wọ́n ṣe ń dirú lọ ń di lúrú. Mo ní ẹ̀dẹ̀ mọ̀ pàǹtí mi ò rí láìkì lúrú. Wàrà rẹ o, rántí bá ń kó fọ́kọ mi, gbogbo ẹ̀ ṣáà wà nínú báàgì. Bóyá tí bá ráyè máa bá yín tù.
Ọlọ́run ò ṣe àti ìpò mọ̀ wàrà wà ń bẹ̀, irú wà ń bẹ̀, ó ti tán.
Wàrà wà ń bẹ̀.
Àwọn èyí tó kù, nǹkan tó bá wùn ẹ́ ni kò fi ṣe.
Ẹ ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ṣe rí nìyẹn. Now that you've not seen me, you are professing love to me every time. Tó bá yá ń sìn ẹ̀ máa ló ti sùn yín. Ah, later báwo? Ó ṣe jẹ́ téèyàn bá ń sọ̀rọ̀ tó wà important tí wọ́n máa sọ pé ó máa bá mi sọ̀rọ̀ later. No, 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 má sọ fún mi pé o busy. Alẹ́ nìkan ló máa ń bá mi sọ̀rọ̀. Tó bá tún bá mi sọ̀rọ̀, wá kàn déédéé lọ. Wá ló wá máa sọ̀rọ̀ later, máa sọ̀rọ̀ later. Kó dà náà. Ẹ̀ẹ́n. Okay, mo ti gbọ́. Shh. All right. Okay, I love you too. Ẹ jẹ́ ká ríra very soon. Ó ti ń pọ̀ jù, mi ò lè take ẹ̀ mọ́ jọ. All right, all right, all right, all right. Yeah, I love you. Del del. Cheers. Ó dàárọ̀.
Ọ̀rẹ́ mi, ìwọ àti ọkọ ẹ orí Facebook yìí ṣá. Ẹni tó ti rí tó ti ń dágbádá ìfẹ́ pẹ̀lú ẹ̀ báyìí.
Ó ti ń ṣe mistake. Agbádá ìfẹ́ nìkan kọ́ ni mo dá. Mo dá bùbá, mo dá ṣòkòtò, mo tún fi fìlà sí, mo tún wá gbé Italian shoe lé.
Ó mọ nǹkan, ṣáàrò dáadáa nítorí ọ̀rọ̀ àwọn ọkùnrin òde ìsìn ó gbèrò, àgàgà àwọn ọkùnrin tó bá fine báyìí.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé fine?
Ṣé o ṣe fi picture hàn mí ni àbó nǹkan ló gbé síwájú yẹn?
Mo ti bá mi fojú ẹ̀ dín ìtẹ̀tàn àbí kò ṣe. You are right, ọ̀rọ̀ àwọn ọkùnrin gbèrò, but ṣó mọ̀, ọ̀rọ̀ ọkùnrin kò ṣe má ní náà ni wọ́n. Ṣe understand? Ọlọ́run á kàn máa kọ́ wa mọ̀ ṣe. But mi ò feel pé bọ́bọ́ yẹn lè hurt me. Besides, ọmọ ìlú mi ni. Ìsọpọ̀ ọmọ ìlú mi nìkan ló dáa o. Bó jẹ́ kó yé mi pé òun náà fẹ́ fẹ́ ọmọ ìlú ẹ̀. You understand? And there's something strange about him. I really do love him. Kò yé mi. Ó ṣàmọ̀ mí pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin pé mi ò ń gbé wọn sórí. But I love this guy so much.
Wo ọ̀rẹ́ mi, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Àmì tún ṣe mí.
Káwá àdúrà ẹ̀.
Ẹ kí lẹ wá ṣe ní room mi by this time?
Mo ní kí wá kàwé lọ́dọ̀ ẹ̀ ni torí mo rí i pé group reading yẹn ó máa ń worí mi dáadáa ju kémi nìkan dá study lọ.
Ló jẹ́ jẹ́wọ́ group reading wà ní káwa scholar kọ́ ẹ̀. Oh, understand, but èmi ò ní kọ́ ẹ̀, ojú ló rojú ṣáàdá ṣáà mẹ́yẹ tó ṣú ẹ́. But on one condition. Ṣòro rí bẹ́ẹ̀dì consent kan wà láàrin èmi àti ẹ̀, tí bá pẹ́ jù ń bí báyìí mo sùn lọ nìyẹn, já wọ living room.
Ó yẹ kó mọ̀ pé mi nígbà yẹn fún ẹ wàá sùn.
Bọ́lẹ̀ tí ń bọ̀, tí ń bọ̀.
A lè tún wá wá yín.
Bọ́lẹ̀ tí ń bọ̀. A ti wáyé níbẹ̀ yàrá. Bọ́lẹ̀ wá ń lọ báyìí.
Ebi ló pa èmi rẹ̀ ṣe wà ní pẹ̀lú.
All right. Máa bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, máa yẹ fún mi.
Kí ló ṣe fún ẹ?
Hey, hand out ni. Aláti ra ní choice.
Ẹ ní choice, ẹ máa ra náà ni.
Mọ̀kàn tó ń ṣàlàyé sọ fún mi ní understand.
Kí ló sọ? Nǹkan tó ń sọ. Kí ló sọ?
Ìgbà tí wàá fi gbẹnu sọ́dà.
Kí ló sọ? Nǹkan tó bá sọ ni kó sọ. Kí ló sọ?
Ẹ má wọ̀.
Kí ló sọ fún mi? Wọ́n fẹ́ sọ fún bó fẹ́ sọ ju kó fẹ́ fẹ́ lọ náà ni. Ó dẹ̀ fẹ́ ó láì.
No, nǹkan tèmi máa sọ fún ẹ, just be prayerful. Kò sí nǹkan tá àdúrà ò lè ṣe. Besides, mi fẹ́ kó lọ bá.
Mojíradé, excuse me, mo fẹ́ rí ẹjọ́.
All right, dear, I'll see you later. All right.
Súnmọ́ mi náà. Bọ̀ Mojíradé, wáyé tó ń ṣe báyìí fún mi náà? Bẹ́ẹ̀ náà ni mò ń pè é bẹ́ẹ̀ yẹn ń jẹta. O ò dẹ̀ dá mi lóhùn. O ṣe bẹ́ẹ̀ tí Yorùbá ní ẹni tó bá sùn lọ máa ń jí, wọ́n jẹ́ ẹni tó pé rọ́rọ́. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run bá ń gbọ́, mo nífẹ̀ẹ́, kò ń ṣe fẹ́ tán rárá. Ẹ Sórí, mo fẹ́ fẹ́ gangan ni mo fẹ́ fi ẹ́ ṣaya. And tó bá dẹ̀ believe me, tó trust me, bóyá kakọ́ ṣe báyìí. Èmi àti ká ṣe kí ni, bóyá kakọ́ lọ sí registry ká jọ lọ commit ara wa. While still in school báyìí, tá bá dẹ̀ ti parí school wa, á dẹ̀ padà lọ ṣe wedding kó lè mọ̀ pé mo fẹ́ fẹ́ sílé ni. I love you.
Jọ̀ọ́nà, kí ló dé tó pe gèrè tó tó bẹ́ẹ̀ yẹn? Ó stubborn o. You know, I've told you several times. Mi ò lè fẹ́ ẹ, mi ò love ẹ. O fẹ́ gbọ́, mo lẹ́ni tí mò ń fẹ́, a dẹ̀ love ara wa gan. So you are nothing to me.
Sórí, kò ń sọ bẹ́ẹ̀ ni. Sórí, wàhálà tí mo ní ni pé ìfẹ́ ò kúrò lọ́kàn mi ni.
Why are you so stubborn?
Ẹ mo mọ̀ pé mo stubborn, but ìfẹ́ náà ló jẹ́ kí n stubborn. I love you. Mo serious.
I don't love you. Mi ò hate ẹ either. I'm just indifferent about you. Excuse me.
Àní ọmọ sí nítàn mi pè é.
Welcome home.
Ọ̀rẹ́ mi.
Yes.
Ó ṣe gan-an, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún oore tó ṣe fún wa. In fact, I expect pé o lè accommodate wa. Thank you so much. God bless you.
Amen, amen, amen. O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ọwọ́ Ọlọ́run ní ká ti dúpẹ́. Ká ṣáà máa ṣe dáadáa.
Ah, ah. Ọlọ́run ní ká dúpẹ́ fún báwo? A máa dúpẹ́ Ọlọ́run. Wá gbọ́dọ̀ dún téèyàn náà. Téèyàn bá ṣèyàn lórí tí wọn ò dúpẹ́, bí ìgbà tá à ń rọ̀bà sí wọlé tó dẹ̀ kó gbogbo property èèyàn lọ ni.
Ọ̀rẹ́ ẹ̀ yìí funny gan o. No, ẹ ní problem kankan bí báyìí. Let's just live as one happy family. Ilé àtúrà o.
Àmín o.
Mojí, Yétúndé ńkọ́?
Ó lọ sí school, so gbàbẹ̀ jáde.
Okay.
And jọ̀ọ́, ó lọ́rọ̀ kan tí mo ti ń bá Sekinat sọ látijọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ yẹ kó bá mi dá sí i. Mo sọ fún pé tí admission ò bá true, kó try láti gba diploma form, kó máa run diploma program. Before the diploma ends, ó lè rí direct entry ṣe, or kó ṣàṣe nǹkan kan. I just want her to do something. Jọ̀ọ́, bá mi bá sọ̀rọ̀.
Ó kúkú ṣe. Ṣòro ọ̀rọ̀ tó sọ yìí, òun lọ̀rọ̀ tí máa ń sọ fún all the time. Gbogbo ìgbà tí n bá ti gbẹnu lé báyìí, ẹ mo fẹ́ ṣe business o, mo need owó, expenses iléèwé sì pọ̀ ju o. Ìṣe ló máa ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé millions làwa tá à ń lọ bẹ̀ la kó dání wa.
Báwo lẹ̀yin sọ̀rọ̀ báyìí? Ẹ ti ẹ̀rù tèmi náà. Ṣé mi tẹ́ ń bá mi sọ̀rọ̀ tí mi ò respond earlier, ṣé mi ò ní point ni?
Má sọ̀rọ̀ pé business, kò sẹ́ni tó tọ́jú owó kankan síbi kankan. Tí ẹ bẹ̀rẹ̀ náà, tó bá dẹ̀ bẹ̀rẹ̀, a máa kópa, a ṣáà lè máa wo ẹ̀ràn.
But at the same time, ẹ̀yin náà ẹ wò, ẹ kàn pariwo padà sí school. Ẹ jọ̀ọ́, ṣé tí máa wọ school ọ̀hún tó ń sìn, ṣé owó kan ni màá fi san school fee ni àti àwọn other expenses tó kù ni?
Mo ti gbọ́, tí ẹ lọ gba form, kó tí ẹ accept pé o fẹ́ ṣe, kó wá wo nǹkan tó lọ máa ṣe.
Ó ṣe gan, mo dúpẹ́. Mo wá promise yín sí pé tí fọ́ọ̀mù bá ti jáde, ṣáà jẹ́ kí n mọ̀, máa lọ gbà.
Ṣé o kàn sọ ni kí n lè gbẹnu dákẹ́ àbòmí nẹ̀?
Ọlọ́run, mo serious.
Ló jẹ́ kí n béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi jọ, ṣó fẹ́ padà sí school lóòótọ́?
Nikki, mo fẹ́ padà. Ṣé bẹ́ẹ̀ náà lè advice mi sìn? Mo tún fẹ́ follow advice yín, ẹ̀ tún gbà mí gbọ́.
Ó dà mí sí gbọ́, ọ̀rẹ́ mi sọ pé òun sì gbọ́, ó máa padà sí iléèwé.
Okay, o ti ń ṣe mistake. Ọ̀rẹ́ wa lòun máa padà sí school.
Ok, ọ̀rẹ́ wa sì gbọ́.
All right. No, you're welcome. I'm very happy now. Nísìnyí jẹ́ kí n lọ wá nǹkan tẹ́ máa jẹ. Ẹ fìlà tó mu. Èní nìkan ni mo máa dáná fún yín o, má jẹ́ kó mọ yín lára o. All right, mo ń bọ̀.
Okay. Sekinat, ó mọ nǹkan pé nínú ilé ayé tá a wà yìí, èèyàn dáadáa báyìí báyìí ó sì wà ń bẹ̀.
Kó máa wò ó, ṣé ibo ìwà yẹn, a kì í ṣe close pal, a kì í ṣe best of friends. Mo kàn máa ń tajà fún ni, customer mi lásán ni, ó dẹ̀ mú mi lórí just like that.
Ó mọ nǹkan, as in, I'm confused.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aṣáà sì rí ilé gbé báyìí. Gbọ́gbọ́gbọ́. Olúwa o.
Mojírádé, ṣorí mo fẹ́ kó ro ọ̀rọ̀ yìí dáadáa kó tó accept àwọn Sekinat àti Níkẹ́ wá sínú ilé yìí.
Wọ́n dẹ̀ sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn, ìwọ náà gbà wọ́n bẹ́ẹ̀ yẹn. Bí pọ́n fògùn sẹ́nu báyìí sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ògùn kọ́ leléyìí. Èmi ò rí big deal ńbẹ̀. This house is big enough to contain all of us. Besides, èèyàn máa ń wọ̀rọ̀ ẹ̀kọ́ rẹ̀ ni èèyàn ń wọ́ta kọ́ta. Okay, ọ̀rọ̀ ògùn àbí? Ẹ̀ ìwọ náà lóògùn fún mi nìyẹn àbí?
Ah, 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 ah. Má rò bẹ́ẹ̀ yẹn now. But I don't just feel comfortable with them.
You don't feel comfortable with them. Kí ló tó ṣe ní feel comfortable? Ṣebí ká sùn ká jí ni. Besides, àwọn ọmọ tèmi rí yẹn, mi ò rí pé bóyá wọ́n máa jẹ́ ní wàhálà kan ọ̀hún kankan. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ẹ̀rù ń bà ẹ́ bóyá wọ́n máa take place ẹ ní heart mi, wọn ò dẹ̀ lè take ẹ.
Of course I know.
Nobody can take your place, you know that. Bí àṣà àfà mi kan ni, wọ́n máa ń sọ máa ní ìmọ̀ èèyàn kan ò jọ, ọ̀pọ̀ èèyàn ló máa ń pè ní jọ̀mọ́. So ká pọ̀, ká wà together. I don't see any big deal in that.
Wo, mo kàn fẹ́ sọ fún ẹ pé kò rò dáadáa ni, that's all.
Má worry. Besides, èmi ò feel pé àwọn ọmọ yẹn jó ní wàhálà kan. Sekinat, I don't think those people are
troublesome.
Troublesome, yeah, that's the word.
Okay, no problem. Wo, mo fẹ́ lọ ṣe irun mi.
Alright. Ṣó ṣe máa padà lo closure yẹn?
Mi ì tí ì ṣọwọ́, màá kọ̀ kó gbogbo ẹ̀ dání, anyone.
Irun ti pọ̀ jù.
Àbí?
Ọ̀rẹ́ mi ò ní máa ní ẹ̀ ó dẹ̀.
Ahọ́n lalábàákú ẹnu, èkùrọ́ lalábàákú ẹ̀wà. Tí mo bá rántí ìfẹ́ tí mo ní sí ẹ, inú mi á dùn, ara mi á yá gágá. Jọ̀ọ́, má ṣe jẹ́ kí nǹkan kan yí ìfẹ́ mi padà lọ́kàn ẹ o.
Okay o. Mo mọ̀ pé bọ̀bọ́ yìí mọ̀ pé mo love òun gan. And I don't know, ẹni tí mi ò tí rí tí mo ti crazy about him báyìí. Hello. Olólùfẹ́ tó ń gbé rẹ̀ pamọ́ fólólùfẹ́. Mo love ẹ gan and mo hope láti rí ẹ very soon. Jọ̀ọ́ yọjú sí mi, mo fẹ́ rí ẹ. Ìfẹ́ ẹ sì gba gbogbo ọkàn mi. I love you so very much. O ṣé olólùfẹ́ mi. Yeah, send. Kí ló ṣe lè tó hang báyìí? Send, send. Good, send. Ah, no. I love this guy. Am I okay?
Ọlọ́run, níbo lójú ẹ wà? Wá ṣíjú àánú ẹ wò mí. Ọlẹ́ tó bá jẹ gbì, òun ló máa kú gbì. Ìyà tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, Ọlọ́wọ́ bá wá yọ mí kúrò ńbẹ̀. Wá ṣàánú mi. Mú mi kúrò nínú ibi tí mo wà yìí, Ọlọ́run. Má fìyà tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀ jẹ mí. Ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni mo jẹ, Ọlọ́run ṣàánú mi. Oore ni mo ṣe tó di bíbọ̀ mi lọ́wọ́, Ọlọ́run jọ̀ọ́.
Hey, ká má parọ́, this guy is handsome. He's good looking. Ah, ọkọ rẹ̀ wá ó fine.
Ah, ah. Òótọ́ ló sọ. In fact, àwọn méjèèjì wọ́n fit ara wọn rẹ́gírẹ́gí báyìí ni. Ó dáa kéèyàn fẹ́ ọkọ tó yẹ pé wàá lè fi yangàn láàárín èèyàn, ó mọ̀ wàá kọ́ ṣe, "That's my man, that's my boy." Ṣó yí ẹ?
Yes, òótọ́ ló sọ, but at the same time, tí ọkùnrin bá handsome tí ò bá lówó lọ́wọ́, ṣó lè fẹ́?
Àwọn òbí rẹ̀ máa ń nípọn jù fún mi. Ó handsome, àpò ẹ̀ ò handsome. Ah, mo ṣe lè consider for appearance sake mọ̀ tá bá jáde kí n kò mú dání ṣá. But kò lè sí real love ń bẹ̀.
Sórí, òótọ́ ló sọ. Èmi náà mo lè fẹ́, àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, owó lèmi ta sí o, owó ló wà important jù sí èmi.
Òrí torí pé bọ̀bọ̀ yìí dáa gan Ló máa ń jẹ́ kọ́rẹ̀ wá wà bold enough láti náà fẹ́ tag wa lórí Facebook àbẹ́ any other site, yeah, social network pé ọkọ mi lélẹ̀. Tí ò bá dà, kò ní lè fi hàn.
Òótọ́ ló kúkú sọ, but ká má parọ́, bọ́bọ́ cute. Ṣorí mo ń wò, mo kàn ń imagine lips ẹ̀, mo red lips.
Sọ jàre. Ah ah. Ó bóyá fine, ó handsome ló pajúdé lórí ọ̀rọ̀ ọkọ lọ́kọ. Tó bá jẹ́ tiẹ̀ nǹkan wa mójú wa fọ̀ pátápátá. Aṣẹ́wó jàtijàti. Jojojojojojojo. Excuse can't.
Ó dẹ̀ rọra. Ẹ̀yin lẹ́mọ̀, ṣé máa ní ká má sọ̀rọ̀ wọn ni.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ìfẹ́ mi, I wish you many happy returns. Èmi náà rò bẹ́ẹ̀ pé ẹ ká jọ wà báyìí ni. Ṣùgbọ́n nígbà tí orí ò kọ́ńkọ́, ó sọ̀rọ̀ ni. Mi ò ṣe ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà tó yẹ ká ríra látọjọ́ yìí. Well, ilé ọlá ti mọ́ tán. Ọlọ́run á jẹ́ kí ojúmọ́ ire mú wa. Àmín, àmín. Ṣé ló dàbí ẹni pé kí n fi òru pa ojú ọjọ́, bóyá á lè mọ́lẹ̀ kedere. Á jẹ́ wípé bó ṣe ń ṣe lábẹ́ náà ló ń ṣe lásán. I love you so much. I love you more, more than you think. Baby, poem kan tiẹ̀ wà tí mo kọ fún ẹ. Hello, baby. Baby. Hello, baby. Hello. You run out of airtime, baby. Baby. Hello? Switched off again. Not again.
Ah.
Mojí, ṣé kò lọ náà ni?
Ẹ jọ̀ọ́ gan-an, kí wàá ló ń ṣẹlẹ̀ báyìí?
Bíbí àti ẹ̀ ṣe sọ̀rọ̀ tán lóru, nọ́mbà yẹn kàn lọ ni. Mo kàn wọ́n kí ló lè fà á. Mo dẹ̀ try láti redial, not reachable up till now.
You know what? Ó lè fẹ́ fi surprise ẹ. Just take it easy, jọ.
Oru surprise wo nìyẹn tó dẹ̀ mọ̀ pa tí màmá expect òun ẹwà tàárọ̀ tá ti ń expect ẹ̀. Ah.
Mojí, calm down. Má ṣe rẹ̀ léṣe. Ẹni tá a rí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ibi tó wà. Eh? And moreover, ó lè jẹ́ pé kàn ní one or two delay ni. So fara ẹ balẹ̀, má ṣe rẹ̀ léṣe.
Take it easy.
Ẹ tán AC ni àbí báwo lóru ṣe mú báyìí?
Ní sùúrù, Mojí.
Take
Calm down now.
Rọra nítorí ẹ̀jẹ̀.
Ó kàn overwork ara ẹ̀, ó lè ti dé ẹnu gate wá ń sìn.
Take it easy o, ìpayà.
Mojí. Mojí. Oh.
Ìwò ìyá tẹ̀lé Yétúndé.
Èyí tún dá ọ̀lẹ̀.
Ó máa wà okay, jẹ́ kí n máa bá try ẹ̀ lọ. She'll be fine.
Mi mọ nǹkan tó ṣe báyìí látòrú. God, I just pray it's fine.
Sekinat, kí ni mo sọ fún ẹ? Mo ti mọ̀ pé kò ní jẹun, pé condition tá máa bá rèé.
Mojí. Mojíradé. Ṣó fẹ́ fi ẹkún ṣe ara ẹ léṣe ni? Ṣó fẹ́ para ẹ torí ọ̀rọ̀ ọkùnrin ni? Ọ̀rọ̀ ọkùnrin ò tó nǹkan tí yàn ń pọn tó tó yìí. Ẹ́ ó ní í sìn, wọ́n gbóúnjẹ kalẹ̀, o ò lè jẹ, ó bẹ̀rẹ̀ sí í sunkún látàárọ̀. Ibi tó wà ń sìn, o ò mọ nǹkan tó ń ṣe. Ṣó fẹ́ para ẹ ni? Dá mi lóhùn, wò má ṣe ara ẹ léṣe sára lọ́rùn o.
Mojírádé, wo gbogbo nǹkan tí Sekinat sọ, ó tọ̀rọ̀ ló bẹ́ẹ̀ sọ o. Tí Níyì bá kọ̀ tó lóun ò gbé wá, ẹ jẹ́ ká wá gbé e lọ. Bẹ́ẹ̀ ni, Ó mọ nǹkan, sórí gbogbo inú tó ń rò yìí, mo níbi tí máa gbé ẹ lọ, tó máa lọ ṣe fàájì, tó máa gbàgbé ní yàbẹ̀ ni ó tiẹ̀ ní rántí pé ó fẹ́ ronú mọ́. Ṣó ti gbọ́ ọ̀rẹ́?
Ẹ wo, ẹ bá sọ̀rọ̀ o. Yetunde, talk to her. Eh? Kó má ṣe rẹ̀ léṣe sáwa lọ́rùn o.
You can't understand. You just can't understand.
All right, have it.
Díà, jọ please, kí ló porúkọ ẹ náà?
Mojíradé ni sir.
Mojíradé lórúkọ ẹ. Dúró jọ tó lọ́hùn. Jọ, kí ni nǹkan tó wá ṣe ń club níbí náà?
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe mistake o. Wíwá tèmi àtàwọn ọ̀rẹ́ mi wá sí club, a kàn wá ní fun ni o, not for any other thing. A kàn wá enjoy ara wa ni.
Mojíradé, ṣé dúró tí n bá fi irú ẹ̀ ṣe aya sínú ilé, ṣó ti bàjẹ́ ni?
Ẹ wò ó, ẹ má pàfì fún mi ládùn bí àrùn. Èwo ni ká rábùkẹ́ ká la rí bọ̀dà tẹ́yìn dùn? Ẹ fẹ́ sọ fún mi pé bẹ́ẹ̀ wáyé ẹ̀ tí níyàwó àtàwọn ọmọ tiyín.
Mojíradé, tí mi ò ní parọ́ fún ẹ, lóòótọ́ mo níyàwó, mo dẹ̀ ní ọmọ, bọ̀ ìlú òyìnbó náà wà. Bọ̀ dúró, ṣé tí n bá fẹ́rù ẹ sílẹ̀ yìí, tèmi àtijọ́ ríra ní gbogbo gbà, ṣó ti bàjẹ́ ni?
Ẹ wò, ẹ fọ́ ni. Ẹ wò ó, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, àmọ́ mi ò tí ì gbà ó. Ẹ fún mi ní time kí n fi rò ó.
Sórí gbogbo nǹkan tó bá fẹ́ rò, mo fẹ́ kó o rò kó o fi fífọ̀ mi.
Mo ti gbọ́ yín sẹ́, mi ò tí ì gbà ṣá. Mo ti gbọ́.
Mojíradé, jọ tó lọ, ṣé nọ́mbà ló máa fún mi ní àbí pin?
Ẹ máa fún yín ní pin.
Ẹ ṣé tí bá ping ẹ, ṣé o máa bá mi sọ̀rọ̀?
Ó máa lọ, tí bá ní fún yín, mi ò ní fún yín, ó máa lọ. Ó máa lọ.
Ó yẹ sọ pé lọ́hùn.
Ẹ fi mí lẹ̀ jọ̀ọ́, ó máa lọ.
Nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn. Kò sọ fún mi pé Ọlọ́run.
Wòye tí bá ti fún ẹ fún yìí báyìí, kó yà tètè mọ bó ṣe máa bá bèbí ẹ sọ̀rọ̀ ni ẹ. Gbogbo apology tó tẹ bá fẹ́ ṣe kò gbọdọ̀ ju bíi 5 minutes lọ. Torí àwọn tó ń bá wa charge phone, wọ́n rí phone tí wa charge o. Ẹ so torí àwa náà a ní àwọn important things tá a fẹ́ ṣe lórí phone. Ṣòdẹ̀ wa ti mọ iye bíìlì ẹ tó kù báyìí. Jẹun lọ, jẹun lọ, ṣe fàájì ẹ lọ.
Èmi ò rí kí ọkùnrin ya létí lápá báyìí. Bọ̀bọ́lẹ́yẹ yìí ti stubborn jù. Hello, ìfẹ́ mi. Ah, kò dáa o. Látọjọ́ yìí.
Má bínú sí mi torí Ọlọ́run. Mo fẹ́ lẹ́dàá ẹ̀bẹ̀. Mo bẹ̀ torí Ọlọ́run, ṣáà dáríjì mi. Forgive me, please.
Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀?
Wọ́n ní tí ò bá tásìkò àti sọ̀rọ̀, bí ọgbọ́n bí ọgbọ́n ló máa ń sọ̀rọ̀ fúnra rẹ̀. Ṣùgbọ́n tásìkò ọ̀rọ̀ bá ti tó sọ, bí òmùgọ̀ ló máa ń ṣe ọ̀rọ̀. As I speak with you now, detention ni mo wà.
Bọ́rọ̀ ìfẹ́ ṣe rí nìyẹn. Àtìgbà tó o ti bá mi sọ̀rọ̀ ló ti Fèmí náà sínú detention ìfẹ́.
Oh, baby, detention ìfẹ́ kọ́ ni mò ń bẹ́ sọ. Look, I have been convicted by a law court and I'm in the prison. Ẹlẹ́wọ̀n ni mí. Ẹ̀wọ̀n ni mo wà látijọ́ yìí tí mo ti ń bá ẹ sọ̀rọ̀.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Are you serious?
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹ́ wa, eré ni mo pè. Mi ò mọ̀ pé iná ìfẹ́ wa máa jó tó tó báyìí. Àmọ́ ìgbà tọ́lọ́run ti ní kó jó yìí, tí mo ti realize pé ìfẹ́ tó ní sí mi kò ń ṣe ìfẹ́ ẹ̀tàn. Mo ní láti sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Baby mi, Ọlọ́run, I'm in the prison.
Ah, ìgbà tó ń sọ̀rọ̀ báyìí, ṣẹlẹ́wọ̀n máa ń lo fóònù ni?
Wọ́n ní bí èèyàn bá ṣe lówó tó ló ṣe máa gbádùn òyìnbó mọ́.
Tó bá observe, àwọn ọgbà mi máa ń wà tí máa ń sáré cut fún ọmọ ẹ létí. Time tó fún mi ti tó nìyẹn.
Hello? Hello? Kí ló gbé ẹ dẹ́wọ̀n?
Mi ò kúkú jalè, ẹ̀mí èèyàn dẹ̀ tọwọ́ mi bọ̀.
Ẹ kí ló wá ṣe gan tó fi dèrò ẹ̀wọ̀n?
Tọ́lọ́mbà ní àsìkò àti ìfojú ríra wa máa tó, máa ṣàlàyé fún ẹ, kó ń sọ̀rọ̀ rí fóònù. Rárá. Mo guess pé time mi ti tó, I have to go.
Okay. Prison wo gan ló wà?
Máa send address details ẹ sí ẹ. Please, take care. Bye bye.
Oh my God. Hello? Hello? Ah. Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Àṣẹlẹ́wọ̀n ni mo fall in love pẹ̀lú. Ta ni mo fẹ́ jẹ́ gbẹ̀gbẹ̀? Àṣẹlẹ́wọ̀n ni mo bá sọ̀rọ̀ látijọ́ yìí. Ta ló fẹ́ bá mi gbọ́? Ta ló fẹ́ bá mi gbọ́? Mo dáràn. Ah! Ọmọ ọwá. Àǹtí mi.
Ah ah, Rashidat.
Ma.
Ó tiẹ̀ ṣì jẹun náà. Kó o relax kó tó tún jáde.
Ẹ wo.
Ó dé ń sọ tó ti gbé báàgì náà ń lọ.
Ẹ wo,
Kí ló dé? Ó tiẹ̀ fara mọ́ mi rárá ni? Ṣojú ń kún ẹ tó yẹn ni?
Àǹtí mi, ibi tí mò ń lọ yẹn wà very important. Mo lá appointment pẹ̀lú ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi yẹn dẹ̀ ń travel abroad lálẹ́ yìí. Tí mi ò bá dẹ̀ tètè kú òǹlé, ẹ̀yin náà mọ bí traffic ṣe rí ni mo ṣe wò pé kí n tètè lọ, ó wà very important ni.
Ó dà, kò burú. Má pẹ́ o.
Mi ní pẹ́. Mo mọ̀ pé ti lóyún gist fún mi.
Mo lóyún ẹ̀ gidi.
All right, ẹ ṣé àǹtí mi, mi ní pẹ́.
All right then.
Kẹ́ take care. Bye.
Bye.
Ìfẹ́ mi, mo sọ fún ẹ pé mi ò jalè. Ẹ̀mí èèyàn kankan ò tọwọ́ mi bọ̀. Mi ò pààyàn. Àkóbá àdàbà kọ́lọ̀ má jẹ́ ká rí. Tá bá ti rí oníbàárà tó ń ṣàdúrà pé kọ́lọ̀ má jẹ́ ká rà àkóbá, ká máa tọwọ́ bàpò ká máa fún lówó ni. Ṣebí inú ilé mi ni mo wà lọ́jọ́ kan.
Ọwọ́ kí ló ń ṣe ẹ́? Kí ló tó ń gbọ̀n báyìí?
Ibẹ̀ yẹn ló wà. Ọmọ, owó ló fẹ́ yà mí wèrè.
Owó, ó jẹ́ take it easy.
I tell you. Níyì, mo máa need help ẹ o.
Fún kí ni ẹ?
Mo ń ṣe online transaction kan lọ́wọ́. Mo dẹ̀ máa need corporate account. And thank God, ìwọ ni signatory to account daddy ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo máa need account yẹn láti fi lè ṣe deal yìí.
Wálé, at this point, mo máa sọ mind mi fún ẹ. Tí ó bá yẹ pé èmi àti ẹ ti mọra láti kékeré ni, mi ò ní gba gbogbo nǹkan tí mò ń gbà lọ́wọ́ ẹ yìí o. No. Wàá kọ́ àwọn boys kan síbí báyìí, ẹ máa tẹ system, ẹ máa sọ pé ẹ ń ṣe yahoo, it's dirty. Ó dẹ̀ mọ̀ pé anything dirty, anything illegal, mi ò fẹ́. Anything tó bá ti jẹ́ legal thing, I'm not in support of it. Ah, o tún wá dé sìn, o tún wá ń sọ fún mi pé o need companies accounts kan, kò possible jọ, torí Ọlọ́run. Ṣé wọn pé níjẹta àbí ìjẹrin, àwọn ọlọ́pàá ṣì wá arrest àwọn bíi mẹ́ta àbí mẹ́rin bíbáyìí, and that is not safe for me. It is not.
Níyì, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí tí èmi àti ẹ tá bá jẹ́ ọmọ ìyá kan náà, ìyẹn ò sọ pé kí wàá wa kó jẹ́ the same o. Kò yẹ. And let me tell you this, èmi àtàwọn boys mi tó ń wò yẹn, we don't do dirty business. Yeah, iṣẹ́ ọpọlọ làwa ṣe.
I see.
Àwọn òyìnbó tí wọ́n dẹ̀ wò yẹn, owó ọpọlọ náà sàn.
Just spare me, jọ. Spare me. Nǹkan tí mi ò like ni mo ti sọ fún yẹn ṣá.
Ọmọ kékeré ẹ̀ ò mọ oògùn, ò ń pè lẹ́fọ̀ọ́.
Kí ni?
You don't know what I'm talking about. Níyì, o mọ figures tí mo sọ fún ẹ. O mọ tí mo sọ fún ẹ.
Yeah, mo kú o.
Má pariwo. Fún rẹ ló máa fà account yẹn sílẹ̀.
Bó ló ti rá dúró owó yìí? Má worry. Níyì, fi account daddy ẹ síbẹ̀.
Ṣe lè ṣọ́ pé kò ní sí wàhálà ṣá?
Sórí deal eléyìí, koríko tẹ́rín bá ti tẹ̀ ní àtẹ̀gbẹ́ ni, kò sí wàhálà kankan. Sórí owó tó dẹ̀ ń wò yìí, owó Amẹ́ríkà ni, wọ́n lè ever trace pé ibi báyìí ló wọ̀. Fàkáǹtì ẹ̀ sí.
Yeah. This is cool, man.
Oh, mo máa ní ìdíwọ́ lórí kíní. Make I get card outside, I dey come. Yeah. Just dey put am, I dey come.
This is much money. Wálé, Wálé, owó yìí pọ̀ o. Yes.
Ṣé Ọ̀gbẹ́ni Wálé Owó níran ni?
Òun kọ́, ọ̀rẹ́ líle.
Gentleman, kí ni mo lè ṣe fún yín?
Ṣé ọ̀rẹ́ Mr. Wálé Owó níran ni?
Ṣé ò lè sọ̀rọ̀ ni? Iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe, àbí?
No, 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 àjọṣiṣẹ́ kan náà o. Ah, ṣèbí èèyàn kan ló mú yín wá, ẹ̀ dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa tẹ̀lé wa dé station wa. Anything tó bá máa ní láti sọ níbí, wàá sọ ní station wa. Ẹ̀yin guys.
No, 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 ìrí tẹ́ rí mi ẹ ti, no, farabalẹ̀. Ìrí tẹ́ rí mi ẹ ti mọ̀ pé I'm a complete gentleman. No, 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 you can't, no, you can't use this for, ah! Ẹ nínú ilé, ẹ má fi ọ̀rọ̀ bọ́ sí now, I mean, you can, ah, no, ẹ ṣe sùúrù. Yes, ah, ẹ ní sùúrù àwọn sọ fún wọn náà, ó lè sọ̀rọ̀ ní kí ló tó wọ̀ bẹ́ẹ̀ yẹn? I'm not part of you.
Sama, let's go.
Let me just explain myself to you. Ẹ jẹ́ kí n explain Let me just explain myself to you.
Let's go.
Èmi ò kí ń ṣe ẹni tó máa ń bá wọn ṣe irú jẹ́ ẹ farabalẹ̀ now, this is my own house. Ẹ lè mú mi kúrò nílé just like that now.
Just let's go.
Ẹ ní ká farabalẹ̀. You can't take me away from my house. Oh, listen. Ah.
Wálé Owó oníran yẹn wá dábàá ẹ̀.
Àfi tí bá máa rí lọ́la ló kù. Bó tilẹ̀ jẹ́ pé tá bá tiẹ̀ rí, mi ò rò pé wọ́n máa gbà mí gbọ́ pé èmi kọ́ ni mo ṣe jàǹbá yẹn.
Orí mi á jẹ́ kó rí. Ẹlẹ́dàá mi máa jẹ́ kó rí. Má worry, everything máa wà okay. Mo máa kúrò nínú ibi tó wà yìí. Mo máa kúrò nínú àjàgà yìí.
Ó ṣe ìfẹ́ mi. Ẹlẹ́dàá mi nìkan ló lè yọ mí níbi tí mo wà yìí. Àmọ́ ju gbogbo ẹ lọ, Mọ́júrádé, obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Kò sí ẹni tó máa ń fẹ́ bá ẹlẹ́wọ̀n ṣọ̀rẹ́ láìláì. À ń bèlè ta sí pé ó fẹ́ yan ẹlẹ́wọ̀n láàyò pé tóun fẹ́ fẹ́ nìyẹn. Thank you very much.
Don't thank me. Don't thank me. I really do love you. I love you so very much.
I love you too.
I love you more. So much.
Ó níyì, yé ronú mọ́ ní gbogbo ìgbà. Àròyé kan ò kájọ, bẹ́ẹ̀ dẹ̀ leléyìí, ìrònú kan ò san gbèsè. Ibi tí orí bá dání sí là á gbé. Bí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ.
Kí ni o tó rò ní gbogbo nǹkan tó wà lẹ́yìn? Pẹ̀lú mi. Ẹ̀gúngún ọmọ lẹ́sẹ̀ wọn ni kò yọ lẹ́sẹ̀ ẹrú. I mean, ó tó rò. Ó má ṣe o.
Ní ìwọ máa dúpẹ́, ìwọ sì máa dúpẹ́. Ṣé bó ṣe ní olólùfẹ́ kan tó fojú jọ nígboro?
Jẹ́ ká fi yẹn sílẹ̀. Ìfẹ́. Lótìtọ́, Mọ́júrádé nífẹ̀ẹ́ mi gan. Àmọ́ kò sí assurance pé kò ní padà turn back.
Èmi ò rò pé ọmọ yẹn lè turn back o.
Ah, pàdé mi, ayé ò kí n bá ládàánwò ṣe. Àwọ̀ epo nìkan lọ́mọ aráyé máa ń báyàn là. Wọ́n níbẹ̀ látẹ̀jẹ̀ láéláé.
Wàá ṣe sùúrù ni, wàá ṣe sùúrù ni.
Hello. My honorable sir. Respect, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé. Àmín. Àmín. Ẹ surprise me o. Ẹ̀yin lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ pè mí láti wish me happy birthday. Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Most times tẹ máa ń fi appointment yín sí, kò jẹ́ good time fún mi. Máa ń busy in school, ṣe máa ń courses kan wà tó le gan, so time yẹn bóyá mo ń ṣe test àbí nǹkan kan. Besides, mo tún fi yẹn study yín. Ṣé mo pé ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ó funny gan. Tẹ bá ń wá nǹkan lẹ máa máa ṣe nice. If not, ìgbà mélòó la fẹ́ máa fi gbé mi wá sí Abuja? Ẹ wò, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé ẹ gbàgbé birthday gift ẹ promise me? Eh. Oh, ìtorí ẹ̀ lẹ ṣe travel. Okay. Ẹ ṣé. Ṣé kí n máa expect yín ṣá? Are you coming with any of your friend? Mo ní, are you coming with any of your friend? No. Oh, okay. I'm expecting you. Ẹ ṣé, thank you. Okay. Ó dàbọ̀. Eléyìí náà tún send message. Thank you.
Ṣé o mọ̀ bóyá Yétúndé tiẹ̀ ti tọ́jú àwọn sàmúsà àti kíní tó kù?
Oh, ṣé small shops yẹn? Ó yẹ kó ti dé, èmi mọ̀ nǹkan tó ó ti pẹ́ jù. Táwọn guest wa bá bẹ̀rẹ̀ sí dé.
Báwo ni ṣán ti gbé small chops dé?
Fara ẹ̀ balẹ̀, ó ti fẹ́ ready.
Ara mi ń gbọ́n, I'm just happy, it's my day. I'm just a happy girl.
Ẹ̀yin goons mi.
All right. Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin mú kí ní ní.
Èmi ojú wọn ni mò ń wò.
Ẹ káwọn àlejò wa dé.
Ẹ jẹ́ káwa ti yóò dé wọn, kọ́ lè mọ bí lè wá ṣe rí.
Ẹ rọra yóò, ẹ jọ̀ọ́ ẹ má forí rìn o. Bọ́ tó tiẹ̀ mọ̀ nǹkan tèmi fẹ́. Sórí ìjọ, èmi tiẹ̀ fẹ́ jó sórin. Show your rosé, show me rosé.
Show me rosé.
Bọ̀ mi ò rí ń bìbà yìí, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló ń sọ yìí? Ó tí ì wọlé sórí pálípálí lọ́rùn wa. Tó bá ti gbé dé báyìí, ẹ gbé fún Mojérádé. Wọ́n lè ní ọjọ́ òbí ẹ̀ka múra wa ṣe léṣe.
Ó yá lọ kó wọn wá.
Let's go there. Ẹ máa báyìí lọ.
Hello.
My chief.
Hello, ẹ̀yin Gẹ́ẹ̀sì o. Ah, báwo ni ọmọ lọ́jọ́ bí?
Yes, sir.
Òkú náà ẹ ní.
Yes, sir.
Ẹ̀mí àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Sórí ẹ igba ọdún lé ní ọdún kan nìkan lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ báwo ni iṣẹ́ wa? Okay.
Ẹ jókòó sá.
Ẹyẹ mi ò ní lè jókòó nítorí mo níbi tí mo lọ, ó dẹ̀ wà very important.
Lóòótọ́ ni chief ti sọ fún mi pé àwọn ò ní lè jókòó. In fact, birthday mi gan ló jẹ́ kó sì dúró báyẹn kó ti travel.
Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ ìgbín àti kẹ́ tiẹ̀ jẹ́ nǹkan kan sí wa lọ́rùn.
Ẹ má worry, ẹ rí mo wà okay. Ṣe rí ẹ̀yin ni mo fẹ́ kẹ́ wà okay. Ẹ jẹ́ kẹ́ mú kẹ́ ṣe anything. Ẹ Mojíradé, kí n tó máa lọ, ohun mi kò rí mi níta.
Sir. All right.
Okay, sir.
All right, thank you. Ẹ ṣé gan sir. Wow.
Thank you. Mo ti appreciate pé wá.
Ọmọ ọlọ́jọ́ bí leléyìí o.
Yes o.
Báwo ni?
Fine. Ṣé change mọ́tò yín ni?
No, change mọ́tò kẹ̀. Nǹkan tí mo ní kí n present ẹ fún birthday ẹ lélẹ̀.
Irọ́ ni. Ah, no, this is too much, honestly. Ah, Chief! Nikki! Yetunde! Sekinat! You can't see what I'm seeing. This is beautiful. Surprise, surprise, surprise. My birthday gift.
Oh, thank you, sir.
Ṣé gan?
Birthday gift.
Yes. Oh my God, this is Beautiful. Yeah. Thank you, thank you, Chief. Ẹ wo.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Chief, ẹ bá mi.
Ẹ ṣé gan ni, àwọn yóò ní gbẹ̀sà. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni sir. Congratulations.
Thank you. I'm happy for you. Thank you, thank you. Oh.
Ọmọ kan tó ṣẹlẹ̀, ṣọmọ kí mo sọ ma pé mo níbi tí mo lọ tó wà very important. Ẹ jẹ́ kí mi máa lọ. Tí n bá dẹ̀dẹ̀, máa pè ẹ́.
All right, all right.
Ẹ take care ara yín o.
Ẹ ṣé gan ni sir. Ah, it's your birthday. I'm so happy. Honestly.
Ọ̀rẹ́ mi, wo, you're such a lucky soul.
Thank you.
Kí ló dé?
Thank you.
Ọkọ̀ yìí gbẹ.
Ẹ ṣé gan. Yes. Wọ́n ní ṣe ṣe wàhálà púpọ̀ kẹ́ tó débi báyìí.
Ọlọ́run má jẹ́ o mọ̀ pé ibi tí mi bá ti dé rí, tí mo bá ti dé àdúgbò ibì kan, máa pọ́ lọ́kadà, máa lókè rà bí báyìí báyìí ni mo ń lọ. Ibi tí ẹ kó gba ₦100, tí mo bá ti ná 1,000 tààrà ní straight.
Àbí?
Thank you very much.
Honourable, ẹ káàbọ̀. Ẹ wò, anything tí ẹ bá fẹ́ jẹ, òun ni kẹ́ sọ fún wa o. Àti bá yín ṣe everything lẹ̀. Ìgbín wa, àwo wa, suya wa, ẹja tútù wa, NSC, anything tẹ́ bá fẹ́, ẹ̀yin kàn sọ, a máa gbé wá sísìn.
Gbogbo nǹkan tẹ́ bá ṣe sí ibà lẹ́nu, kò sí ìdí mọ́ ní taste náà báyìí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé mo wà ń báyìí lẹ́nu, mo wà ń báyìí fún yín. Mo expect kí ibà yẹn kó kún jù báyìí lọ.
Ẹ mọ̀ pé mo sọ fún yín náà, mo ní it's not anything big. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ká kàn ṣe small parlour party. Besides, mẹ́rin ni wá, mọ̀rẹ́ wa kan excuse wa sí yẹn wà ní restroom.
Òótọ́ ló sọ, àmọ́ ẹ má worry, kò ń ṣe àwa mẹ́rin nìkan. Àì ní àwọn other important personality be like 12 guests tó ń wá important bíi tìyín, wọ́n ṣì ń bọ̀, so ẹ calm down, ṣe gbọ́.
Àwọn ọlọ́pàá ni ẹ̀ omi ò mọ̀ pẹ́. Yes. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Surprise package tẹ́lẹ̀ ní fún mi ni mò ń dúró báyìí. Honestly, I'm really waiting.
O ń doubt me, àbí?
No, mi doubting.
Ó mọ̀ pé adájọ́ máa tà sí asọ̀rọ̀máyé, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá sọ pé máa ṣe nǹkan kan, máa ṣe ni.
Really?
So your surprise package or this and that were intact.
Kí ló tó yẹ ká ẹ lára jèmi gan lọ? Ọ̀rẹ́ mi ò dé, má bínú. Ṣòro ẹlẹ́ẹ̀kejì tí mo máa rán honourable yẹn lélẹ̀. In fact, kò tí ì sí nǹkan kan láàárín èmi àti ẹ̀. Sekinat,
O rántí ni honourable tó send 200K sí mi tó ní kí n wá sàbújá.
Honourable tó send owó sí ẹ látàbújá?
Òun ni.
Tí mo ní kó lọ tó lọ. Ah, so same man yẹn ni.
Òun ni, jọba mi bẹ́ẹ̀.
Èèmọ̀ Níkì, má bínú, ẹ má bínú jọ nítorí Ọlọ́run. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tó sọ ń sìn. Ó ní kò sí nǹkan kan láàrin àwọn méjèèjì. Má bínú, ọ̀rẹ́ mi.
Níkẹ́, jọ, ìwọ ni màá bẹ̀. Bọ́rọ̀ àwọn ọkùnrin ṣe rí nìyẹn o. Má jẹ́ kí yẹn dá wàhálà lẹ̀ láàrin yín, jọ nítorí Ọlọ́run, ṣùgbọ́n.
Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí gan-an? A níyọ̀ ọdún bẹ̀, à ń kanra méwé. Ṣé wé ló ní kíyọ̀ má dùn bẹ́ẹ̀ ni? Ẹbí tiẹ̀ kọ́, ẹbí olórí burúkú honourable tó gùn tí ò ní làákàyè yẹn ni. Ó ṣàròpọ̀ dúdú, ọpọlọ ẹ̀ máa bá dúdú ni. Kí la expect? Òun ló ní fault.
Ọ̀rẹ́ mi, ohun ẹ ti ń lè, ohun ẹ ń lè.
Ẹ má bínú. Ẹ ní kí má jẹ́ kí ọkùnrin má yẹ kó dájálẹ̀ láàrin wa. Ó ṣàmọ̀ pé best of friends ni wa. And honourable dẹ̀ pọ̀ ń gbòòrò lóríṣiríṣi. Òtítọ́ ẹ máa pín nǹkan tí ò tó nǹkan kan fàjà. Ẹ jẹ́ ká padà lọ, ká lọ máa ṣe fàájì wa.
Níkì, Níkì.
Níkì,
You know it's my
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ mọ̀ kan, ẹ̀yin ẹ̀mí iṣu, ẹ mọ̀ pé inú yìí ń ṣe rí bákan, ẹ̀yin rọra sí mi dé máa bá yín ta.
Ó ṣe ọ̀rẹ́.
Alright.
I expect ẹ o.
Mo trust Nikki, bestie. O lè bínú mọ́.
Yétúndé, ṣé ẹran tó kù yẹn ṣó dé ni?
Ẹ máa bá yín ta sí.
All right then.
Ẹ.
Ẹ̀gbin gan, ẹ̀gbin oníyọ̀rọ̀, ojú èèyàn máa ń rí tó láyé yìí o.
Nikki, ọ̀rọ̀ ọmọ Mojí ó mú ìfúnra lọ́wọ́, ó yẹ ká fúnra sí i.
Ìwọ náà rò bẹ́ẹ̀?
Of course, ṣóun nìkan ni Mojí ń bíbà, Mojí lọ, mo kí ló dé, kí ni nǹkan náà?
Ọ̀rọ̀ wèrè àti asínwín, òun nìkan ló máa ń yàtọ̀. Bákan náà lọ́lọ́gbọ́n máa ń ronú. Ọ̀rẹ́ mi, sórí ọmọ Mojírádé yìí, mo mọ̀ dájú pé oògùn ló ń lò.
Oògùn ló ń lò àbí kí la gbé kí la jù? Ó ṣe bẹ̀dẹ̀ ẹyọ kan, mọ́tò méjì wọlé, cake lọ lóríṣiríṣi, gift kan ránṣẹ́ pé kan, kí ló dé? Látọjọ́ tán ti bí mi, mi ò lè ka oye birthday tí mo ti ṣe láyé mi. Mi ò gba káàdì lásán tábọ̀sibọ́sí cake. Wọ́n wá fi owó, wọ́n fi ń bẹ̀ òun, wọ́n fi gift, wọ́n fi ń bẹ̀, wọ́n tún ń ṣakọ
Ṣe bó lórí burúkú Bámidélé honourable yìí náà tó ń run ọmọ tí ó gbà tó lẹ̀sùn yìí ń bẹ̀.
A máa dà fún ẹ o.
Honourable Bámidélé tèmi mọ̀, ó ná ìyáláyà owó. Ọmọ tó bá ní ọkùnrin ná ìyáláyà owó àárírú rẹ̀ rí. Bámidélé nu wàsó ní 50,000. 50 yẹn, mi ò mọ ibi tí ò sí nígbà wọlé o. Máa ṣe báyìí, máa lóṣò, máa gara lórí wàsó yẹn ni. Honourable ó yà ìyáláyà wọn.
Ìyẹn ni wípé honourable yẹn láhùn tó yìí ló wá ń fi owó bẹ Mojí.
Kí ló ń sọ yìí? Bóyá rí rẹ̀ mi ìfẹ́ ní tó fẹ́ fi nà ó nà tì ní Bámidélé. Àdúrà ni màá fi gbowó lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ ọmọ Mojí, oògùn ni Mojí ń ṣe o, Mojí ń ṣe oògùn.
Ọ̀rọ̀ ọmọ yẹn ó jẹ́ kó yí ẹ, kó ń ṣojú lásán, oògùn ló ń lò ó. Ó dà, jẹ́ kí mi béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Kí ló wà lára Mojírádé tí ò sí lára mi?
A máa dà fún ẹ, ọ̀rẹ́ mi. Èmi náà máa ti rò owó tó jẹ́ wípé láyé tá a wà yìí, lẹ́pa tó ló ń jáwó.
Kò dáa, ẹsẹ̀ rẹ bí iṣu ewùrà ní kókókó báyìí ló dúró. Ṣòwárí díẹ̀ ìyọnu lọ́jọ́ iwájú ni tèmi mọ̀, ọkàn mi balẹ̀ débẹ̀ toró máa padà ní lára bó ṣe ṣe rè. Ìgbà tí yóò akẹjọ lórí ọ̀kadà, ọmọ ìyá gbádùn mi nínú ilé.
Agbádùn wa, àjọ gbádùn wa ni.
Wàláì, ọkàn mi wà ń bẹ́ pé Kogi lọmọ yẹn máa ṣe máa ṣoògùn.
Bóyá Èkìtì, àwọn Èkìtì náà
gbọ́dọ̀. Gbẹ́nu lóṣì tiẹ̀ náà lọ, òpònú ọ̀dẹ̀. Kí ni tiẹ̀ lẹ́ǹkan? Kó gbà kó gbà, ìwọ ló ń gùn.
Níkẹ́, Níkẹ́, ọrọ̀ ajé ni mò ń ṣe.
Ọrọ̀ ajé kí ni? Bẹ́ẹ̀ àríyàn kọ́kọ́ fún ẹ kẹ̀kẹ́ máa rú wá rí.
Wo ọ̀rẹ́ mi, wọ́n sọ débi wípé oògùn ló máa ń lò, pé wọ́n nìkan ló máa ń dùn tó máa ń dán fún. Kódà wọ́n ní pé o ti kórè gbogbo wa sábẹ́ ẹ̀, pé torí ẹ̀ la ṣe ń ṣe bí ẹrú fún ẹ. Tó bá dẹ̀ rántí, mo pariwo pariwo fún ẹ lọ́jọ́ kìíní àná tó fẹ́ gbà àwọn pípò yìí sílé. Ọ̀rọ̀ yẹn ló ti ń ṣe báyìí o.
Yétúndé, ó yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní tara. Tó bá jẹ́wọ́ gan kó ló ṣẹlẹ̀ sí, ó máa tara jù báyìí lọ. Ọ̀rọ̀ fẹ́ là ń sọ yìí.
Má sọ bẹ́ẹ̀ mọ́, ìfẹ́ indeed. Irú ìfẹ́ wo ni Níkẹ́ fẹ́ ní sí honourable? Ṣóun jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó lé wọn ni?
Kò bá máa jẹ ìyàwó lé ẹ̀, òun ló mọ orúfẹ́ tó ní sí. Ṣó mọ̀, èèyàn máa ń love èèyàn torí nǹkan kan. Ó mọ nǹkan tó rí lára honourable, ó yẹ kó tara now.
Ok, tí wọ́n bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiẹ̀.
Mi ní mi ò gbọ́ tí ọ̀rẹ́ mi. Orúkọ téèyàn bá máa sọmọ ẹ̀ nínú ẹni ló máa ń gbé. Sórí.
Olórí burúkú honorable yẹn ló tún ń pè yìí o. Jẹ́ nǹkan tẹ̀. Kí ló ń pè mí fún? Ìyẹn tún hang. Mi ò fẹ́ gbé kọ̀ọ̀lẹ̀ mọ́.
Ó mọ nǹkan. Ṣùgbọ́n kọ́ọ̀lẹ̀ náà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kí n gbé. Kí n gbé. Okay. Hello. Sherry, èmi ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Mo ò kàn fẹ́ jẹ́ kẹ́ pé nọ́mbà mi mọ́ ni. Ẹ má pè line mi mọ́. No, mi ò bá yín jà. Mi kàn fẹ́ jẹ́ kẹ́ pé nọ́mbà yìí mọ́ ni. Torí só tẹ́ só sílẹ̀, òórùn ẹ̀ ò tí ì lọ. Ìdẹ̀fẹ́ nǹkan tó máa dájà lẹ́ láàrin mi àtàwọn ọ̀rẹ́ mi. Good day. Mo ṣàdẹ̀ ti gbé báyìí sìn. Ah God, I don't want anything to happen between me and my friends. Ta ló máa jẹ́ kí Nikki understand báyìí?
Ṣèkínà, ṣé kò jẹ́ ká ti gbọ́ ìgbékú ọ̀rẹ́ ẹ ni?
Yétúndé gan-an bí mo yẹn wò yìí kò tí ì jí, torí tó bá ti jí ni àti gbà yòó.
Kí ló rò pé ó lè máa ṣẹlẹ̀ ní ilé yẹn gan?
Sincerely speaking, kò yé mi náà. Ṣáàjì á ní sùúrù. Ah.
Hello, girls. Hello. Good morning.
Good morning.
Ṣé dáadáa lẹ jí?
Ah, oh, wow, okay. Yín kọ́ báwo ni night yín?
Thank God. Àwa ń lọ sí school nìyẹn.
Nítorí a ní exam lénìí.
You know. Èwo lẹ ń ṣe?
Oh, okay. Èmi náà ń ṣe revision, àbí? À ń ṣe revision.
Lest I forget, ẹ̀yin náà lè fẹ́ jáde because àwa lè pẹ́.
Oh, thank you. Thank you so much.
You guys should have a nice day.
Yeah, bye.
See you guys soon. Bye. Bye.
Ojúládé má bàjẹ́ o. Sórí, ó rí kọ́kọ́rọ́ sí Mojúládé gbé mi lọ́wọ́ lé mi lọ́wọ́. Kémi gbà, ẹ̀yin náà ẹ lè fẹ́ jáde, lest I forget.
Ó mọ nǹkan tó ń sọ fún ẹ. Ó mọ irú àròkọ tó ń pa fún ẹ. Ó ń sọ fún ẹ wípé ní kí òun kọ́kọ́rọ́ mọ́tò ọkọ̀ ẹ̀ tó fún mi, tó torí ẹ̀ fẹ́ kú sí, tó torí ẹ̀ ń pariwo, tó torí ẹ̀ fẹ́ lápá tẹ́ńṣọ̀n, gbà nǹkan ẹ̀ padà o, kò dẹ̀ gbé jáde.
Mo ti tẹ́ báyìí lọ́wọ́ ọmọ ẹ̀.
Ó ti tẹ́ ọ̀rẹ́ mi.
Mo tẹ́ lọ́wọ́ ọmọ ẹ̀.
Ó rí pé ọmọ ìjọ rẹ̀ lójú ṣá.
Ó pọ̀ jù.
Kí ló gbẹ́kẹ̀lé ìrọ̀nà?
Kò yé mi o.
Kí la láfẹ̀yìntì ẹ̀?
Ó rí ìrìn ẹ̀ ń sìn.
Èmi ló sọ fún. Èmi ló sọ fún.
Iye wa tó ẹ̀ bó ìṣọrí wíwọ́ bí apá járe.
Èmi ló ń sọ fún.
Tẹ́tẹ́ ṣáṣá.
Ìgbéraga ìwà pọ̀, kí ló ní téèyàn kò ní rí?
Ṣèbílẹ̀ náà rèé.
Kò mà ní bàjẹ́ fún ẹ ọ̀rẹ́
Ṣèbílẹ̀ náà rèé, kí ni? Kí là ń ta?
Àwọn èèyàn kan máa ló ń gbé Lẹ́kì. Wọn ò máa para wọn sí wa lọ́rùn.
Wọ́n fi ṣe birthday gift.
Wọ́n fi ṣe birthday gift fún wọn ni. Ó tiẹ̀ ti da. Wàá ṣàlàyé ibi tó ti rí fún mi, ṣó ti gbọ́.
Ẹ kú lé o. Yeah, drop it. All right, later. Hello there. How are you? Okay.
Báwo ni? Ṣé wà okay?
Wà á ta lọ́jọ́ àmì ẹ̀tàn pàrọ̀ báyìí.
Èmi àti Rashida ni.
Rashida, ta ló ń jẹ́ Rashida?
Ẹ Mojúládé, ọmọ àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mi tí mo sọ fún yín.
Ah, sure. Okay, Suna ni Rashida bí?
Ẹ yà, Suna ni Rashida.
Ṣé ó ti dé ni?
Ẹ ó ti dé, ó wà nílé.
Ọ̀gá.
Rashida! Rashida!
Ma! Ẹ káàsán sir.
Hello. Báwo ni o?
Dáadáa ni sir.
School ńkọ́?
Fine sir.
Sit down, sit down.
Ọkọ mi nìyẹn.
Ah! Yàrá sir.
Hello, madam. Báwo ni?
Dáadáa ni sir. Yes sir.
Jùpọ̀, kí ló wá dé, kí ló fa wàhálà wà pẹ̀lú ẹ̀? Ẹ̀ ń pariwo báyìí.
Ẹ má máa dá lóhùn jàre. Báwo ni Rashida ṣe máa sọ fún mi pé yàn fún òun ní mọ́tò fún birthday gift? Odindi mọ́tò.
Ṣé ìyẹn burú jù ni? There's nothing bad in that. Oh yes. Ó ṣe ọjọ́ bí wọ́n fún ní mọ́tò. Wọ́n gbọ́ pé ṣọmọ kéré.
My dear, nígbà wo sígbà wo? Èèyàn tí mi ò mọ̀ rí tó náà fóun ní birthday gift. Mọ́tò. Ah ah. Rashida sì kéré.
Ìgbà tó wà nírú èjì ẹ̀ tèmi pẹ̀lú ẹ̀ tá àjọ ń fẹ́ra tiwa tí wọn náà bá ń ṣọjọ́ bí ńgbà yẹn, rántí lẹ́yìn pé ká mú fúláwà ká lè ra káàdì dání. Agídí la máa fi rówó tá a máa fi ra crate mineral bíi mélòó kan. Kò yẹ ń sìn. But aṣọ ọ̀gbàlà ń dá fúngbà àsìkò tí wọ́n nìyí. Ó lè jẹ́ pé generator mi tó bá tún tẹ̀lé bóyá plane náà máa fún obìnrin gbà, you don't even know. Oh yes. Kò jẹ́ ìsọjọ́ kan fún ẹ. Ọmọ tí wọ́n bí tí wọ́n pa adìyẹ kò ṣe pórí ọmọ yẹn burú o, àsìkò tó bá ní. Ètò bí tán pa màálù tán pèrò rẹpẹtẹ àbí tán lọ gba hall ńlá, kì í ṣe pé ọmọdé ọmọ yẹn ló máa ṣe oríire jù láyé. Ó ti yẹn sìn. Oníkálukú pẹ̀lú time tiẹ̀ ní aṣọ ọ̀gbàlà dá fún ìgbà, fi ọmọdé sílẹ̀. Yes.
Kí n fi Rashida sílẹ̀.
Filẹ̀, ṣé mọ́tò yẹn ló wá ju ẹ lójú tó báyẹn ni fọ́njọ́ bì?
Mo ṣe kó jọ mí lójú, ṣùgbọ́n nígbà wo sígbà wo?
You know what? Tó bá pè yẹn ló bá ń jẹ lójú, wọ́n fún ní mọ́tò fún president àbí? Èmi náà hà dé ọkọ ọmọ fún ẹ.
Ẹ ṣé gan sa.
How about that?
Kí lẹ wí?
Ṣé ó burú tí n bá fún ní káà ni?
Fún ta ni? Fún Rashida? Ah ah, àwa jẹ́ mélòó?
Mélòó ló ń lò tẹ́lẹ̀?
Méjì ni.
Méjì ni wọ́n fún.
Bẹ́ẹ̀ ni, ṣebí nǹkan tí mò ń bá wí fún nìyẹn.
It's okay, it's okay. All is being equal. Kò yẹ nǹkan tó máa ṣe ni pé ò ní láti pariwo lé lórí. Ìmọ̀ràn ló máa gbà o. Bẹ́ẹ̀ ni wàá máa gbà nímọ̀ràn. Bí láyé ṣe wà ní yó, bí lè ṣe wà ní yó. Àtàyè ìjọ lè sọ pé wọ́n ní boyfriend. Nílẹ̀ Yorùbá, wọn ò gbọ́dọ̀ fúnyàn lọ́rẹ kéèyàn kọ̀. My dear, kí lẹ ṣe? Ẹ bá mi kó fóònù wá. Yeah.
Àǹtí mi.
Jọjọjọ, torí Ọlọ́run, má àǹtí mi o.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó mọ nǹkan, má àǹtí mi rárá ni. Ṣebí wọ́n ti sọ pé wọ́n tún máa fún ẹ ní ìmíì sí i, á wá pé mẹ́ta, ìwọ nìkan mọ́tò mẹ́ta. Kò sí wàhálà. Ṣó ti gbọ́?
Àǹtí mi, ẹ wò, mo fẹ́ lọ ríyàn, mi ò ní pẹ́ dé. Mo fẹ́ sáré jáde.
Níbo ló tún dà?
No, mi ò lọ jìnnà.
Ó dà, kò burú. Má pẹ́ o.
Okay. Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀. Bẹ́ẹ̀rẹ̀ nǹkan mọ́tò mẹ́ta. Láyé.
Let's have forget. Òun dà? Yeah. Ibo ló lọ? Òun dà?
Ó náà fẹ́ sáré réyàn kan.
Ó jáde. Ok. Jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Má rorò, má rorò rárá, òkú rorò pé kò yàn jọ. Tó bá bá ọmọdé fà jù, yàtọ̀ sí ọ̀rẹ́ abẹ́ rẹ̀, yàtọ̀ sára àdúgbò. Àwọn ẹbí ẹ̀mí ìgàn apá lè dìde kọ́ máa sọ pé à inú òdò sí nǹkan tó ṣẹlẹ̀ sọmọdé yẹn ni bí ó ṣe di pé ó fẹ́ ṣe oríire ju tòun lọ, ó fẹ́ ṣe kí ni, kò síbi táyé ò lè tẹ́m sọ̀rọ̀ gbà. Okay? Oh yes. Wọ́n á sọ pé tó wáyé pé wọ́n ni àwọn tó ń wá wà yẹn bá fún ní nǹkan ṣó nígbà.
Kódà èmi ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ try láti ro mọ́ ẹ sọ yẹn. Tí ègún bá sọ pé dẹ́ẹ̀dẹ́ mìíràn họ, sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ṣùgbọ́n but ẹ ṣàgbọ́ ti tèmi náà.
Ó yá, mo ń gbọ́.
Ẹ má ra nǹkan kan fún mọ́ o. Ṣé rí méjì tó níyẹn ti tó? Ṣé gbọ́ nǹkan tí mo sọ? Ẹ jọ̀ọ́, ẹ má ra kankan mọ́. Èyí tó níyẹn náà ti tó.
Ṣùgbọ́n nǹkan tó fẹ́ nìyẹn.
Bí mo ṣe fẹ́ nìyẹn.
It's alright. Tó bá fẹ́ change ká máa gbé inú tiẹ̀ jáde.
Kò tiẹ̀ sí wàhálà yẹn ò ní mi lára, ṣe bá jọ wà nulẹ̀ ni.
Bá mi wá ní fẹ́ jẹ.
Ẹ wo, iná ni mò ń dá lọ́wọ́ kí ti tiẹ̀ tó dé.
O ní láti wá nǹkan kan fún mi kí n jẹ, mi fẹ́ gbọ́ ní tí drink báwo, drink wà ló ń jẹ ni.
Mojírádé, why tó ṣe ṣe báyìí fún mi? Kí ló dé tó jìnnà sí mi?
Ọkọ mi, má bínú sí mi. Mi ò láì bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ó yẹ kó mọ̀ pé tí ò bá nídìí, mi ò lè jìnnà sí ẹ tó báyìí. Final exam wa láti bẹ̀rẹ̀. Mo dẹ̀ mú bó ṣe rí ni mo ṣe ní pé kí n parí ẹ̀ náà kí n tó yọjú sí ẹ. Ọkọ mi, má bínú sí mi jọ̀ọ́.
It's okay. I understand. I wish you the very best of luck.
Amen.
How was everything?
Mo fẹ́ kó ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Kí ni ẹ?
Gbogbo family pátápátá ló ti pa mí tì. Wọ́n ní mo borúkọ ẹbí jẹ́. Mi ò rí kankan ní wọn tó yọjú sí mi láti ìgbà tí mo ti wà níbí. Ó ti pọ́dún kẹrin báyìí. Mo fẹ́ kó jọ kó ràn mí lọ́wọ́. Kó bá jẹ́ àfà, kó bá jẹ́ pásítọ̀, even kó jẹ́ oníṣègùn, jọ̀ọ́ bá mi wá wọn lọ. Kàn ṣe àdúrà fún mi. Pé k'Ọlọ́run ọba kó wọlá pé mi ò mọwọ́ mi ò mẹsẹ̀ kó yọ mi kúrò níbi tí mo wà yìí. Jọ̀ọ́, surely, please. I beg you.
Ọkọ mi, Ọlọ́run máa yọ ẹ́, máa gbìyànjú gbogbo agbára mi. A ní dákẹ́ àdúrà mi. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa ṣọpẹ́. Inshallah. Ìgbà tó bá ń ṣe báyìí, kí ló fẹ́ kí mi máa ṣe? Jọ ọkọ mi, ṣàánú mi.
I'm sorry.
Please be strong. Don't worry.
Thank you very much.
Sure.
Thank you.
Hello, Honorable. Actor gidi ni yín ṣá. Ah no, ẹ má worry. Mo promise yín pé gbogbo nǹkan tó dó ti dé láàrin èmi àti yín kò tún ríta mọ́. Láti mi ò kí ń ṣọmọdé. No, ẹ má worry. All right. Okay o. Get take care, bye. This one is funny. Am I supposed to tell my aunt?
Àfà, ẹ jọ̀ọ́, inú mi ò bá dùn tẹ́ bá lè bá mi ṣàdúrà ó tiẹ̀ kúrò nínú àhámọ́ tó wà yẹn.
Ṣe rí, alágbára lọ́lọ́run ọba, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ṣe rí, tó bá yẹ pé tòótọ́ Níyì ò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí wọ́n fi kàn yẹn, ó dá mi lójú pé fúnra ọ̀daràn yìí ni ó fẹsẹ̀ ara ẹ̀ láti wá fara ẹ̀ fúnjọba.
Màmá dúpẹ́ o, màá dúpẹ́. Àfà, ṣẹ́rí tó tiẹ̀ tún jọ, ẹ ti jíṣẹ́ kọjá bí mo ṣe rán yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yínú àdúrà yìí lọlẹ̀ díẹ̀. Bí mo ṣe ń gbore lọ́tùn ni mò ń gbore lósì. Ó tiẹ̀ ti fẹ́ bọ́ sẹ́rù fún mi. Ẹ jọ̀ọ́, ah, oore yìí kọjá ọjọ́ orí mi. Oore yìí kọjá ọjọ́ orí mi, àfà.
Ẹ Aja Rashidat.
Naam.
Alhamdulillah.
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 Alhamdulillah rabbil alamin. Ṣe rí, ọpẹ́ ló yẹ kẹ́ máa dá. Bọ́rọ̀ àdúrà gbígbà ṣe rí nìyẹn, torí bàdúrà bá gbà tán, ipa àdúrà òun kì í kà mọ́. Ṣe rí, ọ̀rọ̀ àdúrà ó yàtọ̀ sí bóyá à ń ṣoògùn. Ewé àdúrà ò kì í sunkún. Ẹ máa dúpẹ́ fọ́lọ́run ọba ni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah, alhamdulillah. Tíbí tí mo wá bá yín sọ lórí fóònù nípa ọ̀rọ̀ Kòdé, èyí tó bá ojú òṣùwọ̀n.
Alhamdulilayi, àti ṣàdúrà sí i. Ṣe rí, ẹni àkọ́kọ́ tẹ́ pè ní chief yẹn, kò sọ náà ń bẹ rárá. Ẹni ẹlẹ́ẹ̀kejì tẹ́ pè ní Níyì tẹ́ ló wà nínú ẹ̀, ó dáa díẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ra, ẹ̀yìn ọ̀la yóò dáa. Ẹ ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta tẹ́ pè ní Lẹ́yẹ̀ Ọ̀pátọ́lá, àbí? Òun ló kójú òṣùwọ̀n jù. Ó kójú òṣùwọ̀n gan ni o. Ṣe rí ìdí tó fi kójú òṣùwọ̀n ni, ṣe rí kádàrá tẹ̀yìn gangan fúnra yín kò fẹ́ni tó bá ní dúkìá jù yín lọ.
Ẹ àfà, ṣe rí Lẹ́yẹ̀ yẹn, mi ò nífẹ̀ẹ́, mi ò tiẹ̀ kí n fẹ́ rí, mo ò nífẹ̀ẹ́ rárá.
Torí pé ẹ̀yin lẹ fà, ẹ̀yin lẹ fún láàyè nínú ọkàn yín. Táyé pé ẹ fún láàyè nínú ọkàn yín ni ẹ nífẹ̀ẹ́. Bó ṣe wà yẹn, 90% òun ló kó kẹ́ lè mọ ibi tó dáa dé. So kò sí nǹkan tá a fẹ́ ṣe, òun náà ni òun ló dáa jù, ṣùgbọ́n.
Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé, ẹ ṣé gan àfà, mo dúpẹ́ o, mo dúpẹ́ gbogbo ìgbà o, ẹ pẹ́ fún mi o, pẹ́ fún mi, tí ẹ mọ̀ bóyá.
Ṣe díẹ̀.
Ajá Rashida.
Naam.
Eléyìí pọ̀.
Ah, ẹ bá ń gbà bẹ́ẹ̀, màmá bá yín sọ̀rọ̀ lórí fóònù.
Ó pọ̀, ó kún díẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣeun àfà.
Gbogbo ìgbà. Ẹ ṣé gan.
Ọ̀rẹ́ mi, òjò ẹ̀sìn Mojírádé ó ti ṣú dẹ̀dẹ̀dẹ̀ báyìí. Kó bẹ̀rẹ̀ sí í rọ̀ ló kù. Tá bá pa tí ò bá kú, má fi ṣẹlẹ́yà, má fi ṣẹ̀sín ni.
Nikki, ní sùúrù o. Ẹ̀sìn bíi ti báwo? Ṣèbí agreement èmi àti ẹni wípé ká ṣe nǹkan tá a máa ṣe, ká fi gba gbogbo àìsíkì wa tó ń lò, ká gba nǹkan wa padà lọ́wọ́ ẹ̀, kó yé lògo wa mọ́.
Wo ọ̀kọ̀ọ̀kan báyìí ló máa ń yọ sẹ̀lẹ̀ kù. Tí àkọ́kọ́ fi ṣẹlẹ́lẹ́yà nù.
Òótọ́ nìyẹn náà.
Ṣé wọlé bá mi get àwọn nude pictures ẹ̀?
Nude pictures. Ẹ yóò lè, wọ́n lè get ẹ, ó yẹ kó trust mi fún yẹn.
O ṣé ọ̀rẹ́ mi, kí wàá ní plans ẹ lórí yẹn?
Ó ṣàmọ̀ wípé I'm prepared fún wedding ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé most of the things tó máa lò lọ́jọ́ yẹn, èmi ni màá bá get ẹ̀. Àwọn undies ní ibi tá a bá ti ń test ẹ̀, process yẹn ni màá ti mú fóònù tí ò ní mọ̀, màá ti ya nǹkan ẹ̀ paraparapara tí màá ti gbé ẹ get ẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi, torí ẹ̀ mo ṣe trust ẹ. Sẹ́ksẹ̀k sẹ́ksẹ̀k gbà síbẹ̀. Ọ̀rẹ́ mi ní tòótọ́. Mo ṣe má sọ́dégún oníhòòhò fáwọn tó ní.
Ah, Mojírádé, ẹ kí ló ṣe? Ojú ẹ̀ ṣe wá kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Problem tèmi nìyẹn, má worry. Nǹkan tí mo fẹ́ rí yín fún kò le. Mo fẹ́ dá nǹkan tó pa wá pọ̀, mo fẹ́ dá padà fún yín ni. Ẹ gbọ́n.
Dùnà, ṣé o mọ nǹkan tí o ṣe èyí tó mì nílẹ̀ Yorùbá? O mọ̀ pé àfojúdi náà pé ẹ kò ní orúkọ méjì, àfojúdi ni.
Ẹ kàn sọ pé àfojúdi ni. Ẹ̀yin ti gbàgbé nǹkan tẹ́ sọ fún mi lórí fóònù ni. Ẹni tẹ́rin mi bá dán wò, ìwé àlọ́. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ kí wo mi lọ, ọmọ kékeré ara mi ni mí.
Ọ̀rọ̀ tó ń wò tó sọ yìí sí mi ò rí lè mí ní ẹ. O mọ̀ pé ó dàbí ọ̀rọ̀ olólùfẹ́ méjì. Mo kàn ti ẹ̀ sọ sísọ lásán, mi ò mí ní ẹ.
Ẹ má sọ bẹ́ẹ̀, mí nẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ò dáa, ẹ mí nẹ̀. Ah, ẹ mí nẹ̀, mo dẹ̀ wò pé nǹkan tó pa wá pọ̀ kó má di pé mo ó yín lẹ́nìtìn ni mo ṣe ní kí n dá padà.
O kàn rò bẹ́ẹ̀ ni, mo kàn sọ ni, mi ò rí lè mí ní ẹ. Ah, òótọ́ lòwe àwọn àgbà, wọ́n ní aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí. Mo gbà bẹ́ẹ̀. Bọ̀ sórí kò wá yẹ kí ọ̀rọ̀ yìí kó wá bọ̀gì ẹ̀ tó báyìí. Àti pé èmi tó ń wò yìí, ohun tí n bá ṣe fún yàn, mo ti ṣe ni. Tó bá ń gbà fún ni má sì règùn, èmi tó ń pè bẹ́ẹ̀ lélẹ̀. Dúnà, ṣé tó bá wá dé gbòòrò ń sìn, ojú àbùkù yẹn ló máa fi wò mí pé mo fún ẹ ní mọ́tò, mo gbà padà? Ah, mo ti jù bẹ́ẹ̀ lọ, mo ti jù bẹ́ẹ̀ lọ. Àkóyá yẹ kó wá tèkẹ́ bó ṣe tèkẹ́ yìí náà. Dúnà, ṣé pẹ̀lú gbogbo wọn tí mo sọ yìí, ojú ẹ̀ ṣe kọ̀rẹ́ lọ́wọ́ náà?
Ó máa wá bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay, all right. Ah, ah, kí rè? Ah, Mojírádé. Ah, ah, wọ́n di ọmọdé ni. Ìhòòhò. Ah, nude pictures on net. Ah, ah, ṣọmọdé ìyàwó rè ni. Why tó máa post irú kan báyìí on net? Ah, ẹ gbà mí. Ah, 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 ó tán. Ṣé ẹni tẹ́mi fẹ́ fẹ́ lé ìyàwó rè? Ẹni tí mo fẹ́ fẹ́ àsì ìyàwó rè? Wedding plans dẹ̀ ti ń lọ. Ah, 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 ẹ wo gbogbo bọ̀bí mi, gbogbo ukù mi ló kó sórí net kọ́ máa wo lọ́fẹ̀ẹ́. Àbí? Ah, wọ́n ń di ọmọdé, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọkọ mi.
Hey, don't ever. Máa pè mí lọ́kọ ẹ̀ mọ́ ti gbọ́. Àṣé aláìní tìjú díẹ̀. Àṣọ onídọ̀tí èèyàn báyìí ni ẹ́. Dúró, kí ló tún fẹ́ tọ́lọ́hún ṣe fún ẹ? Àjọ èjò lówó, ó dàbí pé o ti lówó ju èjì ẹ̀ lọ, yẹn ló ń wọ́rí ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbogbo nude pictures ẹ, gbogbo owó ẹ, gbogbo tó yẹ pé ara obìnrin, tẹ́ḿpìlì obìnrin, ó ń gbogbo ẹ̀, ó dà sórí net. Kọ́ máa wò. Ẹ̀yin náà ṣe yá.
Kí ló ń sọ yìí?
Kí lèmi sọ? Ṣé mo purọ́ mọ́ ẹni? Ah, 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 ah. Ẹ̀rí rè, ẹ wò, ẹ wá ayé ẹ. Gbogbo nude pictures ẹ, ó mọ oko sórí net.
Kí ló ṣe?
Ṣé wo ló yá ni?
Ó yá wèrè ni. Ṣé mi mo yà? Ṣé àjọ ń gbé ni? Àbẹ́ máa gbọ́ èmi ayé mi.
Mo gbé.
Anyway, n tẹ́mi kàn fẹ́ sọ fún ni pé láti ìsìn lọ, inú mi dùn pé ẹnu wà ń bẹ bó ṣe máa ń fi mí pàǹgbà yẹn tí mo ń le ẹmọ years tí mo fi lé ọmọbìnrin lórí pé mo nífẹ̀ẹ́ òtítọ́ sí. Kó tó di pé ó gbà fún mi, àti wá gbà fún mi tán náà, mi ìṣáà tún bójú ẹ̀jẹ̀, mo tún fẹ́ fẹ́ àti plan fún wedding, but jẹ́ sọ̀kan fún ẹ, henceforth gbogbo wedding plans cancelled. O ti gbọ́?
Mo dọ̀rọ̀.
Ṣé kí n fẹ́?
Ṣoṣo mi.
Gbogbo nǹkan tẹ́mi fẹ́ kú lórí tí mo fẹ́ náwó lé lórí, wọ́n ti ń wò, wọ́n ti ń wò ní Canada, wọ́n ti ń wò, wọ́n ti wò everywhere, all over the world. Èmi.
Ìgbà mi ẹ̀ ṣàdú mi.
Ẹ wo, anyway, ẹ má jẹ́ ìgbàgbé fóònù mi, ẹ bá mú fóònù mi.
Mo dáràn lẹ́yìn ẹ̀jọ̀ má lọ.
Lẹ́yẹ ní sùúrù.
Ẹ̀jẹ̀ ń wọ́n mi, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Ta ló ṣe lẹ́yìn fún mi, mo dáràn.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí tó lọ?
Yétúndé.
Ọ̀nà oṣooṣì.
Lẹ́yẹ, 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 ah ah, lẹ́yẹ, take it easy now. Ẹ rọra, okùn kí n wo ruru káwa ruru.
Hey woman, má bínú, kí ló fẹ́ kí n take easy báyìí sí? Dá mi lóhùn, inú mi dùn pé ọ̀rẹ́ gidi tímọ́tímọ́ ni ẹ o. Ó dẹ̀ mọ wàhálà tí mo ṣe kọ́rẹ́ yìí tó fẹ́ mi. Ọmọ years tí mo fi lé. Very good, mo dẹ̀ fẹ́ nìyẹn, kò ṣe pé mi náà bójú ẹ̀jẹ̀. Àbí? Mo ókè sí àbádẹ́ bíi pé ẹbí mi mẹ̀bí ẹ̀, òun náà mẹ̀bí mi. Àti mú date wedding, ó wá mú gbogbo bọ̀ bí mi, gbogbo ukù mi, ó kó sódi net kọ́ máa wo lọ́fẹ̀ẹ́.
Ní sùúrù, lẹ́yẹ, ní sùúrù.
Ayé mi. Àdéhùn tó yẹ fún mi lẹ̀, fún mi lẹ̀ mọ́ òní.
Bọ̀ ṣe mọ̀ pé kò lè mọ̀ ọmọ ṣerú nǹkan báyìí fún ara ẹ̀. You should know her for that. But ó ti wá ṣẹlẹ̀ báyìí nìyẹn. Ó yẹ kó farabalẹ̀ kẹjọ find solution sí ni. Ṣé mọ̀ pé àwọn ọ̀tá náà ń gbógun yìí? Àwọn ọ̀tá tó dẹ̀ fẹ́ yà yín, àwọn náà ń gbógun yìí o. Má jẹ́ kí èrò àwọn ọ̀tá má jẹ́ kó jọ lórí yín o.
Very good, I like that point. Ó lọ́ta àbí? Kí wá ni mo ṣe pẹ̀lú ẹ̀? So tí n bá fi ṣe mistake fẹ́ tọ́nà, ọ̀tá sì máa máa tẹ̀lé, kọ́ àjọ máa lé wa. So better kí.
Èyí wọ́dẹ ló lè bá jágun yín o lẹ́yẹ. Lẹ́yẹ jọ.
Wàá wà òkè, ṣó ti gbọ́.
Jọ. Lẹ́yẹ. Lẹ́yẹ. Ah. Lẹ́yẹ.
Wọ́n padà gẹ̀ ẹ jẹ́ lọ bá. Ayé mi ti bàjẹ́. Mo gbé. Mo gbé.
Aṣọ àti ele.
Kò yé mi, ẹ̀mí mi jó. Òun orin Ọlámídé tó ń kọ. Bóyá mo ti mú dóńgóyàrò.
Mo ní kẹ́ ò náìsí o. Tàbá ò náìsí o, ò dé ṣojú fúrú bí ẹni wípé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo mà tara jẹ́ láì ṣe go oníhòòhò.
Ọ̀rẹ́ já wọlé, wọ́n tó wá bá wọn. Nikki, ṣó fẹ́ ṣera ẹ léṣe sí mi lọ́rùn ni? Ṣó fẹ́ para ẹ ni? Dá mi lóhùn. Ó wá bẹ̀rẹ̀ sí í wẹ ẹkún mu bí omi. Jọ tó bá fẹ́ kún ṣeré ẹ léṣe, ṣégbà yẹn la máa rí solution sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Sekinat, why me? Lẹ́yìn gbogbo ọdún yìí. Ọ̀tá ti yọ mí o.
Ẹ bọ̀ iye wa ni kò para ẹ̀. Ẹ try kó calm down.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló kú? Ó dẹ̀ sọ̀rọ̀ náà, ta ló kú?
Kò sẹ́ni tó kú. Wọn ò fún ní kíni call up letter ẹ ni.
Oh my God. Ṣé o ní problem ní department ni? Ìyẹn tí ẹ̀kọ́ ní issue báyìí. Kí la fẹ́ ṣe sí? Èmi ò fẹ́ jẹ́ kó ké o. Mi ò láì kéèyàn máa sunkún jọ nítorí Ọlọ́run má fẹ́ kú ṣe rẹ̀ léṣe. Ṣó ti gbọ́? Nǹkan tó ń da ó ń fàdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà fàdúrà ni. A máa gbàdúrà ni. Besides, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe, má worry. It's nothing to worry about. Ìwọ náà dẹ̀ tún bójú jẹ́ tó yẹ kó cheer up. Alright, mo ń bọ̀.
Sekinat, ọ̀dájú ni ẹ́. Ọ̀dájú ni ẹ́. Kí ló tó tú àṣírí mi lójú ọ̀tá èèyàn?
Nikki, ò lè farabalẹ̀. Ní sùúrù, mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Mo mọ̀ọ́mọ̀ tí ojú olè ka owó kó lè mọ̀ wípé oníṣẹ́ òun ti jẹ́.
Wo Sẹ́kì, ṣòro ọmọ tó ń wo yìí, wàhálà yà á gbà. Láàárín èmi àti ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni màá fún á fún. Màá fún bí aṣọ gbígbẹ ni.
Olùṣí olórí
Béèrè lọ́wọ́ mi pé ṣé èèyàn kan kú. Wọ́n kú.
Ó ṣèdí gbélé mọ̀ ìyá. Tí tó jà lọ́rẹ́ mi, tó kẹ́.
Lẹ́yẹ.
Ọ̀rẹ́, I am confused.
Tí n bá ló yé mi, irọ́ ni. Ọlọ́run bá ń gbọ́. Mo ò think straight mọ́, Ọlọ́run.
O ní ìdí gbogbo eléyìí. Sísè náà ti sọ pé ẹni tó gbọ́dọ̀ fẹ́ nìyẹn. O ní choice. Bóyá kí ló kàn lẹ́yìn ẹ̀? Eléyìí tún dà, ọ̀rẹ́ mi, jẹ́ ká gba tiwa pàgbélébù wa nìyẹn. Ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àyàn míì wà tó jẹ́ pé ìyàwó tó wà nílé ẹ̀ léni tó ń bímọ fún, hòtẹ́ẹ̀lì ló ti fẹ́ o. Ó dẹ̀ gbójú ń bẹ̀ ń bá láìpẹ́ lọ. Ṣebí èèyàn tó bá sọ fún ló máa mọ̀. Èèyàn tó sọ fún kí náà fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ńlé ẹ̀.
But ọ̀rẹ́ kan sọ bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ ń pò mọ́ bó ṣe ń lára mi. Yorùbá náà ló pòwe pé wọ́n ní ìgbẹ́ kékeré létí àwo gbẹ̀gìrì, ẹni ká nù kún bẹ̀. Ṣé tójú bá kún bẹ̀, ṣọ́kàn lè kún bẹ̀ ni?
Ọ̀rọ̀ Yorùbá nìyẹn. O ti get. Ìwọ jẹ́ àfọ̀rọ̀ Yorùbá lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan mẹ́ẹ̀. O ti get. Níbi tá a bá dé yìí ń sìn, since tán ti sọ fún wa pé tó bá fẹ́ nìyí, a máa ní ìfọ̀kànbalẹ̀ ńbẹ, a máa rádùn ńbẹ, a máa ráyọ̀ ńbẹ, kí la tún wá ń bá kiri? Ò jẹ́ adúpẹ́ fọlọ́run. Igi yóò dá ayọ́ ná, tọ̀hún ò dá ayọ́ kúrò, kò ń jẹ́ kọ́bẹ̀ jiná kíákíá. Tó bá náà fẹ́ léyìí mọ́ sìn, pò fẹ́ fẹ́ mi, èyí tó fẹ́ fẹ́ ara olùmọ̀ tó fẹ́ dá fún wa. Áńgẹ́lì ta ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ṣẹ́ ìta gbúrò ẹ̀ rárá. Jẹ́ ká nífọ̀kànbalẹ̀ lórí eléyìí, kò gbójú ń bẹ̀, kò sọ̀rọ̀ kankan. Ọ̀rọ̀ ilé ayé yìí dẹ̀ simple gan. 23, 24 ni. Tọ́yẹ̀ ń sọ tiwa yìí, wọ́n ń sọ tẹ̀lé mi bò mí. Kò dẹ̀ máa wò láàrin oṣù 2, wọ́n á mú tẹ̀lé mi sọ. Bóyá rí mo sọ fún ẹ.
Ọ̀rẹ́ àpọ̀ ọ̀rẹ́ mi wọn bó ṣe ń rí ni.
Báwo ló ṣe rí?
Ìyàwó ti fẹ́ fẹ́.
Ṣo fẹ́ parẹ́ nítorí yẹn ni?
Ẹ gbogbo àwọn èèyàn ti máa rí, wọ́n ti máa rí káàkiri.
Rí kí ni? Ìyẹn lẹ̀ kó gbójú ń bẹ̀, kó jẹ́ ká máa bá life lọ. O ní ìdẹ̀ má lọ kó bá rẹ o.
Ọ̀rẹ́ mi ṣe ìwọ náà rí àbí?
Èmi ò rí o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bá mi ṣe bẹ̀ yẹn, orí pò ti wú.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìwọ Ọlọ́run, kí ni gbogbo ilé ìbọn ètò Ọlọ́run? Látọjọ́ yìí tí oyún dùn sára ẹ̀, èyí tó máa tún jàjà dúró yìí sí ìnira ló tún bá dé. Adé lọ sí hospital, wọn ní wọn ò rí nǹkan kan. Pẹ̀lẹ́.
Kò yẹ kó jásìkò yìí láàfáà rẹwà máa wà ní Umrah o.
Ó tiẹ̀ jẹ́ ń tiẹ̀ tún wọn pè.
Ọkọ mi, ìnira yìí pọ̀.
Ó ti ring o. Hello sir. Salaam alaikum sir. Ẹ mo mọ̀ pé múra lẹ wà, mo mọ̀. Ẹ nípa ọ̀rọ̀ ìyàwó mi náà ni Rashida. Ẹ sà, ìnira yìí pọ̀ sà, ara yẹn kàn ní sí ni. Ẹ mo lè ka sà. Ok sà, ẹ màá pè ń padà tó bá ti mú tán sà. Ok. Ẹ wọ́n ní kí n ka kòrìsíyù méje sínú omi fún ẹ.
Má sọ fún mi, lọ gbómi wá. Ah! Olúwa. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ ṣàánú mi.
Wa alaikum salam.
Salaam alaikum.
Àwọn ajá ìlọ́nà fẹ́ rí yín àti sálẹ̀ mo ti mú ọ bọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Salaam alaikum afa.
Bisala. Ẹ pẹ̀lẹ́.
Ẹlẹ́ àfà.
Ẹ ǹlẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Ṣé ní aṣọ tẹ́tẹ́ lè fi bá mi bora náà torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣe bó ní ìbúra nǹkan lẹ́yìn?
Ẹ ṣeun.
Ṣé o sì wà ókè sá?
Ọlọ́run jò dáa fún yín.
Àmín sá.
Àdúrà yín máa gbà.
Àmín. Ẹ jọ̀ọ́, àfá, ẹ má bínú. Kọ́rọ̀ mi má dàbíi pé ọ̀tọ̀ ni ohun tó bá wa, ọ̀tọ̀ ni ohun tó mú rọ́ngbà tó débi. Ẹ jọ̀ọ́, ojú yín yìí ó jojú ẹni mímọ̀ gan ni o.
Bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́, boyfriend ọ̀rẹ́ wa kan. Ó yẹ kó wá gbé wa jáde lọ́jọ́ birthday ẹ̀. Àmọ́ kò wá lọ́jọ́ yẹn, a dẹ̀ rí mọ́ látìgbà yẹn.
Bẹ́ẹ̀ni, Níyì lorúkọ ẹ̀ ń jẹ́, kódà mo yìí ní picture ẹ̀ lórí fóònù mi.
Ẹ̀ ó ṣe.
Níní.
Ah, Allahu Akbar. Allahu Akbar. Ó jọ mí púpọ̀. Ó jọ mí. Àmọ́ Ọlọ́run ọba, ọba àrà ni. Méjì méjì lè máa ń dáyàn. Kí lẹ bá wa gan?
Àfà, èèyàn wa kan lójúwe ọ̀dọ̀ yín fún wa.
Ó dẹ̀ ti ròyìn yín gan-an lọ́pọ̀lọpọ̀. Àmọ́ mo wá gbàládùra pé kí a bá yín gẹ́gẹ́ bó ṣe ròyìn yín.
Àmín.
Masha Allah, Masha Allah.
Àfà, ẹ wò, àwa mẹ́rin là ń ṣọ̀rẹ́ nígbà tá a wà nílé ìwé. Àwa mẹ́rẹ̀ẹ̀rin ìyá àdẹ̀jọ́ ń gbé ni. Àmọ́ èèyàn kan ṣoṣo láàrin wa báyìí, òun ló ń rí ná, òun ló ń rí lò. Asún ti kúrò nílé ìwé báyìí, olúkálukú sì lọ sílé ọkọ. Ìṣe la máa ń lọlé ọmọbìnrin láti máa lọ tọrọ owó. Lẹ́yìn tí èmi dẹ̀ mọ̀ pé Isaac wa yìí ló ń lò, Isaac wa tàn ju bẹ́ẹ̀ yẹn lọ, òun ló ń lò. Ìgbà tá a wá wádìí ẹ̀, wọ́n ní ṣàfà lòun fúnra rẹ̀ máa ń lò. La ṣe ní káwa náà wá sí Ìlọrin. Àmọ̀ pọ̀wọ́ àwọn àfa ọwọ́ wọn máa ń kan ọwọ́. Ní tó jẹ́ ká wá bí nìyẹn. Ẹ bá wa gbá Isaac wa padà.
Àbí?
So, alhamdulilayi. Ṣe rí gbogbo àṣírí tí ń bẹ́nu Kùránì, ìlú Ìlọrin lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún. Mo kọ́kọ́ bá yín dúpẹ́ fọlọ́run pé ẹ̀mọ́ náà lọ́rin ẹ̀ ní ṣíṣe. Ọlọ́run ó ṣe àlékún gbígbàdúrà fún àwọn àfáà ńláńlá nílùú Ìlọrin. Ibi tá a ti bẹ̀rẹ̀ rè, ẹ ká mú báyìí. Ẹ mú ẹyọ kan bẹ́ẹ̀. Ẹyọ kan bẹ́ẹ̀.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ mi, kí n fi jẹun, ebi ló ń pa mí.
Ebi ló ń pa yín, kò síjọ́ tí máa kọjá ń bí. Màá bá yín, ẹ̀rọ lápá, ẹ̀rọ lẹ́sẹ̀, nǹkan kan ò ṣe yín. Ṣé àwọn tó ń ṣiṣẹ́ yẹn ṣọ́gọ̀ ni? Àbí òrí màmá yìí ni?
Láì ya wèrè gan sẹ́ẹ̀. Ọgbẹ́ ìlànà ẹ̀bójú wọn sún jẹ. Wá kí n tí yín. Ẹni àpá wá.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè fún wọn lówó, ẹ má tún bú wọn náà. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ fi wọ́n sílẹ̀, iná ṣàlágbọ́n.
Ó jẹ́ àlọ́ jàre.
Kó sì lọ jàre.
Ìyá, ẹ má bínú, ọmọ kékeré ló ń ṣe wọn.
Ọmọ mi, ọmọ kékeré kọ́ ló ń ṣe wọ́n, wọ́n mọ nǹkan tó ń ṣe. Iṣẹ́ Elédùà ni.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣe ti gbọ́? Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ gbà. Ẹ má bínú, ẹ kàn manage yẹn.
Ọmọ mi, eléyìí ò wá pọ̀ jù.
Rárá, ẹ fi kún wọ́wọ́ yín.
Ó kọ́wọ́ bá pò, ó fún mi lọ́wọ́. Elédùà, iná ò ní tọ́wọ́ ẹ.
Àmín.
Iná kì í tán lókun, iná kì í tán lọ́sà, iná ò ní tọ́wọ́ ẹ.
Àmín.
Òkè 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 lọ́wọ́ àfúnni gbé, òkè òkè lọ́wọ́ ẹ̀ gbé.
Àmín.
Ò ní sílẹ̀ tẹ̀, ò ní gbé egun eléegun ní àkókò tó bá yá tó fẹ́ fọkọ.
Àmín.
Ò ní tọrọ mu láyé.
Àmín, ìyá, ó ti tó, ó ti tó.
Ilẹ̀ ẹrọ̀fọ̀ kì í rógun ìgbóná, ayé ò ní gbóná.
Àmín, àmín.
Gbogbo ayé máa máa dùn ní.
Àmín, àmín, ìyá, ó ti tó.
Ò ní sílẹ̀ tẹ̀.
Àmín, àmín, ó ti tó, ẹ jẹ́ kí n máa lọ, ó ti tó. Tẹ́ bá ti ṣe tán kẹ́ ẹ dìde kúrò níbí báyìí, ẹ má yẹ káwọn ọmọ ẹ máa lọ, ẹ jẹ́ ẹ máa lọ.
Àdúrà kì í pọ̀ jù, jẹ́ ṣàdúrà fún ẹ.
Ìyá, mo ti gbọ́, mo ti gbọ́, àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ó ṣé ọkọ mi.
Ẹ ṣé.
Elédùà, Elédùà, ó mà ṣe o.
Allah. Allahu Akbar. Abẹ́ẹ̀rí bó ṣe rí nìyẹn o, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ṣé wàá rí ọmọbìnrin yìí fúnra ẹ̀ jẹ́ ẹni tí ò kì í farabalẹ̀ ní o. Ká epo máa ń farabalẹ̀ ní. Tó farabalẹ̀ gba gbogbo àdúrà tí arábìnrin yìí fẹ́ ṣe fún, kò bá ti ga jù bẹ́ẹ̀ lọ. Tí ò ní owó lọ́wọ́ wáyà, kò bá ti ga jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ máa wá wo ọmọbìnrin yìí, kò rú láburú sẹ́nì kankan nù yín, kódà kò ṣàbùrú sí yín. Ibi tọ́rọ̀ wá dé yìí, ọ̀rọ̀ yín kò gbà kan ṣe àdúrà, kò gbà pé àhàn hàn tún fún yín kẹ́ ẹ mọ́ mu. Àfi kẹ́ ẹ wá arábìnrin yìí lọ, kẹ́ ẹ wá lọ, kẹ́ ẹ lọ bẹ́ẹ̀ kó yọ́nú sí yín, kóun fúnra rẹ̀ fẹ́ nú ẹ̀ kó fi ṣàdúrà fún yín, ló bá tán. Ń tẹ́ ṣe ni. Àmọ́ tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, ah, Àfàìmọ̀ kí kó má burú fún yín jù báyìí lọ.
Ah, afọ ẹ má jọ jùrú jù báyìí lọ. Condition yóò dáa rárá, ẹ má jà bàbá ìkúrò ńlọrin.
Èmi kọ́, èmi kọ́. Allah Akbar, Ọlọ́run. Ẹ ṣe wá rí ẹlẹ́ẹ̀kejì, èmi náà nílò ìrànlọ́wọ́ yín kan. Mo nílò ìrànlọ́wọ́ yín kan. Allah Akbar, Ọlọ́run ọba o. Ṣe rí ilé ayé tá a wà yìí, gbogbo bẹ́ẹ̀ dá ọba ti rìn láyé yìí, nǹkan kan ní òṣòkùnfà rẹ̀, Ọlọ́run ló fi èèyàn kan ṣe sábàbí. Ẹ má jẹ́ ń túṣu désàlẹ̀ kòkò lọ títí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi ni níyì ọkọ rẹ̀ yín tẹ̀ ń sọ yẹn.
Ojú mi ò ń tàn mí ṣe mú ro bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó wà láàrin èmi àti ẹ̀ pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ gan. Mi ò mọ̀ bá a ṣe ń bá eré ìfẹ́ wa lọ, tínú tirẹ̀ ń dùn, tínú tèmi náà ń dùn. Kò pẹ́ làwọn kan fi fọ́tò ẹ̀ ní hòhò, wọ́n fi ránṣẹ́ sí email mi. Ó bí mi nú, ó bí mi nú gidigidi gan. Mo wá gbé fóònù mi, mo send voice note sí, mo ní mi ò fẹ́ rí mọ́ láyé, nítorí pé mo nígbàgbọ́ wípé aṣẹ́wó obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Kò pẹ́ kò jìnnà lọ́lọ́run gbàdúrà mi, wọ́n tú mi sílẹ̀ nínú àhámọ́ tí wọ́n fi mí sí. Mo bá ní kí n lọ dúpẹ́ fọlọ́run, mo bá tọ̀ àwọn àfáà ńlá lọ. Bí tó ti ń bá mi dúpẹ́ fọlọ́run ni wọ́n ti wá ń sọ fún mi pé arábìnrin kan wà tí mo ní láti dúpẹ́ fún, pé àkànṣe àdúrà kan tó lọ ṣe lọ́lọ́run gbà ló ṣokùnfà tó ń fi tú mi lẹ̀ nínú àhámọ́ tí wọ́n fi mí sí. Nígbà tí mo lọ ṣe istiara lórí ọmọbìnrin náà, torí mo fẹ́ mẹ́rin tó jẹ́, mo fẹ́ mẹ́rin tó lóore mi jẹ́ kí n lè dúpẹ́, ló bá di Mojírádé. Ah, ó kàn mí ibi tó dáa kí n má sọ mí. Àti gbà yẹn ni mo ti mọ̀ wípé àdúrà ló máa ń gbà, agbára kọ́. Mo wá pinnu fọlọ́run ọba, mo ní kí Ọlọ́run ọba o kó wò ó, kó dẹ̀ bá mi gbà bí mo ṣe ń sọ yìí pé títí tí máa fi kúrò láyé yìí, àdúrà ni màá máa ṣe. Ọlọ́run bá gbà bẹ́ẹ̀. Bí mo ṣe jẹun tó ń ṣiṣẹ́ Ọlọ́run ọba nìyẹn, tó di pé àwọn èèyàn ń tara mi tó fi ń bẹ̀ lọ́run, tọ́lọ́run dẹ́ ń gbàdúrà wọn. Mo fi wá dẹni tó wá tẹ̀dó sílùú Ìlọrin ibi tí mo wà yìí. Ẹ wá torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ ṣàánú mi, mo fẹ́ rí olóore mi, mo fẹ́ fojú mi rí Mojírádé kí n lè dúpẹ́ fún.
Afa, ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mojírádé gangan, ó ń lọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó ń la torí ẹ̀ wá síbí báyìí. Àti ṣe àìdáa tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ sí sàkání Mojírádé. Kódà àwa yìí la send new picture ẹ̀ sí mi ní.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀? Ìyẹn ò dáa. Àìka ìka ìka yan ní.
Èṣù ni.
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ẹtún mímì náà ṣẹ̀ṣọ́ lọ́hùn. Àjàmbá tẹ́ ẹ ṣe pọ̀. Tàbá ní ẹ máa fi jọba ní ká ẹ fi ọjọ́ 7 ká ẹ mọ̀ ṣe asàgàfúrúlà asàgàfúrúlà asàgà, kò pọ̀ jù. Kò pọ̀ jù.
Ẹ̀gbọ́n nǹkan kan lè ń ṣe yìí. Ẹ wo, ẹ̀yin má tó bínú, ẹ ṣáà yọ́nú sí wa, kóun náà dẹ̀ lè yọ́nú sí wa. Asàgàfúrúlà yóò lè, á ṣí àbá ní ṣe.
Àṣà
Ẹ ní láti ṣe.
A ti ń ṣe báyìí.
Ẹ ní láti ṣe. La ilaha illallah, la ilaha illallah.
Ah, mi lè dáríjì wọ́n. Mi lè dáríjì wọ́n, mi ṣe kankan fáwọn pípù yìí, ẹ fẹ́ báyé mi jẹ́, tí ẹ ti báyé mi jẹ́, ah, ọkọ mi gbà mí.
Alájà Rashida, níṣẹ́ ni kẹ́ ẹ máa dúpẹ́ fọlọ́run. Ṣe rí àgbà tó rókù kanlẹ̀ tó tá ń pa, ìka di púpọ̀ nìyẹn. Tẹ́ bá ń sọ sí pé ẹ lè dáríjì wọn, ẹ lè dáríjì wọn, ẹ jẹ́ ká máa rántí pé Ọlọ́run ọba nìkan òun lọ́ba aláforíjìn. Àwọn ẹ̀dá náà à ń ṣe lọ́run, ó ń foríjìn wa ni.
Àfa ẹ̀dùn náà, kí ló dé pé Ọlọ́run náà máa fi gbọ́ kíní ìkọ́ lọ́run? Kí ló dé náà? Ẹ mo tó kàn dùn mí ni pé ṣé dáhùn pípọ̀ yìí ká ní wọ́n jẹ́ àfàìmọ́niṣe ni kò ní dùn mí, but amọ́niṣe ni náà jẹ́. Wọ́n mọ ìyàwó mi wọ́n dẹ̀ ń ṣe. Kí ló ṣe fún wọn? Ṣé tẹ̀lé lè alápátírìn láti ilẹ̀ tí mo ti fẹ́ fún wọn obìnrin tí máa against mi pẹ̀lẹ́ ẹnu ẹ̀ tó mi ṣe wá rélé There was a time àṣàwọn náà lọ ṣe nǹkan báyìí, ilé wa ń sọ fún mi pé ó lọ́ta. Mo dẹ̀ sọ fún mi ní má jẹ́ kí n fọmọdé pọ̀ tẹ́ màmá tẹ̀lé àṣẹyìn náà lọ́ta ẹ̀.
Mr. Leye, Mr. Leye, ẹ ní sùúrù. Ṣé rí sábàbí gbogbo nǹkan?
Yes, ẹ wọlé. Ah, àfa lè dárí àwọn pípù yìí.
Ẹ sábàbí ni gbogbo nǹkan.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi gbà mí. Ọ̀rẹ́ mi wò wọ́n. Ó ti báyé mi jẹ́, ó ti báyé mi jẹ́. Ó dẹ̀ sọ fún mi o. Àyẹ̀túndé ó kìlọ̀ fún mi tó ọkọ mi ṣàánú mi.
Wo Mojí, kò ń ṣe nǹkan tí mo bá wà nìyẹn. Mo ti ṣe, mo ti ṣe lẹ́dàá ẹ̀.
Yétúndé ò jẹ́ mi. Àwọn ọ̀kà lélẹ́yìí wo wọ́n. Ìkà ni wọ́n.
Mo ti ṣe.
Àǹtí, ẹlẹ́ẹ̀ṣẹ̀ yín, èèyàn sọ pé ẹ̀ṣẹ̀ òun. Ó dáa náà, kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún wọn?
Mo ti ṣe, àmọ́ Mojí, ìwọ ló fà á.
Yetunde, guess what?
What?
Ta ló fi ìpò yẹ kó best me?
Irú question wo nìyẹn? Ta ni ò bá bẹ́ẹ̀ ṣẹ̀ tí ò ń ṣe mi ọ̀rẹ́ ẹ̀ wọ̀n?
Everybody knows. Sori, mo feel pé duty tí wọ́n ní ó yàtọ̀ ju kó best mi lọ. Yes. Mo fẹ́ kó jẹ́ ìwọ ló máa bá mi supervise kitchen, oúnjẹ táwọn ọ̀rẹ́ wa tó kù máa jẹ, souvenirs wọn, you just be in charge of it.
Mojí, you are funny. Ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí caterer ni? You know what? I wanna best you.
Ó ti ń get it twisted, oh understand. Mo fẹ́ jẹ́ kó jẹ́ ẹni tó máa best mi, kó jẹ́ ẹni tó ti ní face díẹ̀. Then this idea of kí best lady má ga ju ìyàwó lọ, kí gbogbo wọn jọ rí kékeré. Mọ̀ pé mi kúrú, ìwọ náà dẹ̀ kúrú, mi dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ a máa depend lórí heels. Mo fẹ́ kẹ́ pẹ́ni tó máa ga jù mí lọ, ó máa ga and going to be a known face. Ó máa make it glamorous. Ó rò bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ ni.
You're welcome. Ìgbà yẹn wá ń kọ́. Ọ̀rọ̀ yìí ló fa ìtìjú sí mi lọ́dọ̀ ọ̀sẹ̀ Kínátà àti Níkẹ́. Kò sírú yẹ̀yẹ́ tó fi mí ṣe tán lọ́jọ́ náà lọ. Ó wá dùn mí. Àwọn ò pé ìwọ ló ṣàdúró nǹkan tó dùn mí ni mo ṣe lọ ṣe nǹkan tí mo ṣe. Gbogbo bóyún ṣe ń jábọ́ lára Mojí, ọwọ́ mi ló ti wà. Ìgbà tí mo wá rí pé oyún ti dúró lára ẹ̀ ni mo wá tún lọ bá ẹni tó ṣiṣẹ́ fún mi pé kó bá mi dé mọ́nú.
Yẹ mọ́kú mọ́kú.
Wọ́n ló dé oyún mọ̀ ìyá mi nú lẹ́yìn ìgbà tó ti yọ oyún àìmọye jẹ ìwọ.
Ọkọ mi gbà mí. Ah, Yétúndé, ọ̀rẹ́ mi ọ̀wọ́n.
Jọ̀ọ́ rẹ̀ mi.
Àfa àbùdá ẹgbà mi.
Ṣe rí i pé tádìtàdì la ní kò mọ̀ọ́jọ́ tẹ́lẹ̀, tàǹdìtàǹdì lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ báyìí. Tẹ́ ò bá gbàgbé nípa àlá tẹ́ ẹ sọ fún mi ńgbà yẹn tí mo rọ́ fún yín, tí mo ní pó fa kíkì gan, òun ló ń ṣẹlẹ̀ yìí o. Mr. Leye, ẹ̀yin ni kẹ́ ẹ máa dúpẹ́, kó ń ṣàríwó lọ́rọ̀ yín gbà, ọpẹ́ ló yẹ kẹ́ ẹ máa dá fọ́lọ́run.
Ẹni kì í máa dúpẹ́, èèyàn mú oyún lẹ́yìn ìgbà tó ń jábọ́ jábọ́, ó tún wá mẹ́yọ̀ kan yìí, ó tún wá dé mọ́nú, oyún ìdí overdue ìwọ.
Bó ṣe máa ń rí nìyẹn. Ṣe rí kéèyàn máa gúnyán bọ́ọ̀lù kò ní kó má lọ tà. Béèyàn dẹ́ ń fi gbogbo gbà báyìí tó ń sọ̀kò sọ́jà, tó ń sọ̀kò sọ́jà ń gbogbo gbà, òun náà lọ́rọ̀ ẹ̀ kàn nílé ayé yìí. Oore ló pé ìkà òṣùwọ̀n. Nǹkan tó yẹ kẹ́nì kọ̀ọ̀kan wa ká máa rò ní wípé ká ta bí ata, ká létí ìró bí ẹ̀wà, ìwà wa ò ní ṣaláì má bí wa. Wá ó béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Bọ̀ àfa àbọ̀dé irú orí ìyàwó mi ni ó lọ́ọ̀rẹ́ mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹjọ́ ẹjọ́ kọjá nínú ilé ẹjọ́ ẹ̀wò.
Ọkọ mi ṣàánú mi.
Ẹ má lọ, ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ má lọ, ẹ má lọ, ẹ jẹ́ kó má lọ.
Wọ́n jáde. Wọ́n jáde. Mr. Leye.
Ẹ jọ̀ọ́
Ẹ má lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ kọ́ bí, ẹ lọ, ẹ lọ, ẹ lọ.
Mr. Leye.
Wọ́n ti báyé mi jẹ́.
Mr. Leye, ẹni Ẹni sùúrù.
Wọ́n ti báyé mi jẹ́.
Àgbọ̀n tọ́lọ́run tó ní kí wọ́n fẹsẹ̀ nu ara wọn rìn wọnú ilé yìí láti wá túbá. Ṣé bí wọ́n dẹ̀ ṣe lọ yẹn, gbogbo ìṣòro inú ilé yìí pátápátá, ìṣòro ayé yín òun ló tẹ̀lé wọn lọ yẹn. Ẹ jẹ́ á máa dúpẹ́ fọlọ́run.
Àfà, kí ló máa ṣe sílé ìbáyìí sí?
Alhamdulilayi, alhamdulilayi ni.
Òun kí ló máa ń ṣe wá ní mi mú bẹ́ẹ̀ yẹn jọ ẹyin mi ni.
Alhamdulilayi, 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 alhamdulilayi. Ọ̀ya ọ̀ya, ẹ tètè arrange fún, arrange fún.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Obìnrin látọ̀nà ẹni. Obìnrin ipasẹ̀ wọn ń la bá wáyé yìí o.
Wọn lé káyẹ̀ wọn sí dẹ́ni. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láàárọ̀ obìnrin rẹ̀ ń bọ̀ ẹ́. Obìnrin fún nǹkan bí ètò ṣáà wọ́n obìnrin. Elérò kan ṣáà wọ́n obìnrin. Onímọ̀ kan ṣáà ni wọ́n, onífun kan bí ajá.